Olúmọ̀ká, àjàmọ̀ká, orí kì í ṣiṣẹ́ ẹsẹ̀, ẹsẹ̀ kì í ṣiṣẹ́ orí o.
Ayé má tàpá sí ẹ̀sìn ohun àbáláyé. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìwà tó lè kó bá ní.
Ohun ojú àgbà rí tójú àgbà fi jìn, lójú ọmọdé bá rí ojú yẹn afọ́pátá. Ìṣẹ̀ṣe ò ṣeré fín. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà o.
Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ má jẹ́ ń fojú sunkún ọmọ. Ẹ dẹ̀ mọ̀ wípé àtùpà tẹ́ ń wò yẹn kì í rí di ara ẹ̀. Ẹ̀yin àgbà náà lẹ wá bọ̀, ẹ náà bẹ tó bá mú kó má lè gbé kù di ara ẹ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o.
Abíyọ̀lá, alátọ́mọ rẹ láàyè aláre ni. Àmọ́ ní kẹ́yìn àlá yìí búburú ni. Bá a kò bá múra. Ibi rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí ọmọ rẹ o. Ó gbọ́ báwọn olórin kan ṣe wí ni. Wọ́n ní àkógbó àkókò wálé o, àkó gọ́gọ́gọ́gọ́ bẹ́ẹ̀ ni kò gbé sájò. Àgbà tó fi ilé ẹlẹ́tí kiri lójúlé ká lórúkọ tá a pa kó. Àfi kó tẹ̀ kó dúró ti ṣín pẹ̀lú ìṣẹ̀ṣe rẹ̀. Bọ́mọ rẹ bá ẹ lè padà lẹ́yìn ìṣẹ̀ṣe tó kọ̀ tó lóun ò sùn ṣàmọ́, ibi ni ó kẹ́yìn rẹ̀ yóò kú pí bí iná fìtílà ni. Ìyá mi Àbíyọ̀lá, àmọ́ bó bá yẹ tí ń bọ̀ ṣẹ̀ṣẹ̀ tó ire rẹ̀ yóò mọ tàn. Kódà nínú gbogbo oníṣẹ̀ṣe tí ń bẹ ńlẹ̀ yìí kò sẹ́ni tí ó tó. Ó gbọ́ ni ọ̀dàlẹ̀ balẹ̀ kú, èèyàn ìdálẹ̀ abalẹ̀ lọ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ dalẹ̀ ni ó léwé àfòmọ́ dalẹ̀ ni ó fẹ́ gbó múlẹ̀. Pẹ́pẹ́ ẹ̀dá pẹ́pẹ́ ẹ̀dálẹ̀ kò rọ́wọ́ mú múlẹ̀ o. Àfi kó mọ́ dalẹ̀ o, kó mọ́ bá kú pé ibi iná fìtílà.
Apínní òòṣà, ẹ̀dẹ̀ mọ̀ mí, ẹnu olófòfó mi ṣe ní ò jẹ́ dáadáa. Ibi tẹ́ ẹ̀ràn dé á jẹ́ṣẹ́ kọjá bẹ̀. Ìṣẹ̀ṣe ń gbọ́, ó máa fi ṣẹ̀ṣe lẹ̀. Ó náà mọ̀ pé òun ò tó bẹ́ẹ̀ láti fi ṣẹ̀ṣe lẹ̀. Ṣé ẹ wá rí ti ọ̀dàlẹ̀ tẹ̀ ń wí yìí? Ó mọ̀ pé wọ́n ń dalẹ̀ ilé bàbá tó bí lọ́mọ. Torí pé ńgbà tó sọ ọ̀rọ̀ yìí fún mi, mo ní kó wá sọ́dọ̀ Àpínní òòṣà kó wá ṣàlàyé. Ìgbà tí mi rò níṣẹ́ yín ló jẹ́ kí n sọ pé kẹ́ ẹ jẹ́ ká pàdé bí àtòun náà.
Ká má ṣe ṣàdéhùn irọ́ tá ò lè mú ṣẹ. Àwọn orí àwọn ọ̀tọ̀ ni àtọkànwá ohun ọ̀tọ̀ ni àti bẹ̀rẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allah! Gbogbo ẹ̀yin ènìyàn kébèrè. Agbára yín bàjẹ́ lónìí. Gbogbo ipa yín di asán. Ẹ̀mí agbára mọ́. Gbogbo ohun tẹ́ gbé kalẹ̀ lẹ́gbẹ́ kalẹ̀ lásán tí ò lè sọ̀rọ̀ yìí. Ó lẹ́nu kò lè fi sọ̀rọ̀. Ó kò wà lásán, àmọ́ láti òní lọ agbára yín ti di asán lórí mi. Agbára yín di asán. Ó dòfo. Agbára yín dègbé. Allah! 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 Ta ló ṣígbà bí yóò láì ṣàwó? Ẹ jókòó. Ìwọ ni lẹ́yìn tó bá lára jẹ, ó bá jèrò jẹ, ó bá ọ̀rọ̀ bá àga jẹ, bẹ́jà bá dalẹ̀ omi yóò bá rẹ̀ lókè pẹ̀. Wọ́n má ṣe ilé ayé ló ń gbé o, wọ́n ṣe yóò mọ nìṣọ́ lóde ọ̀run ni. Bẹ́ẹ̀ ni, torí pé èmi nìkan bẹ́lẹ̀ ni wá.
Lọ ó ti dájú òpìpì ádìrí òpìpì kì í rápá jù pa. Òbíbí mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ balẹ̀ mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ lọ.
Ṣé ń gbọ́? Ká máa má déhùn ṣe ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí gbogbo wa tèmi àti nìkan tá a dó síbẹ̀ yẹn látẹ̀kan tá a rẹ̀ nìkan kan nú wọn.
Àmọ̀jọ́ mi ni.
Ẹ salamu aleykum afa. Ẹ dákun àfà, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Mo fẹ́ nímọ̀ nípa nǹkan tí wọ́n ń pè ní àdéhùn. Ó dẹ̀ máa wù mí kẹ́ bá mi ṣàlàyé fún gbogbo àwọn ẹlẹgbẹ́ mi náà, torí bó ṣe máa ń sọ̀rọ̀ àdéhùn yẹn, ó dàbí pé kò fi taratara yé mi tó.
Ó káre, káre, káre.
Bàbá.
Náà, àdéhùn ṣe pàtàkì púpọ̀. Ṣe rí àdéhùn tẹ̀ ń wò ó, àlùkà wà ní ẹrù Ọlọ́run ni. Gbogbo ẹ̀dákẹ́dá láyé yìí tó bá ti ń ṣàdéhùn tí ò bá ti mú ṣẹ, yóò jìyà ńjọ́ gbèǹde àlùkìyámọ̀.
Allahu Akbar. Salamu aleykum ya imam.
Wa aleykum salam.
Ẹ má bínú o. Ọmọbìnrin tó béèrè question nínú ilé kéwù yẹn tó sọ pé òun fẹ́ mọ̀ ń pa àrò àdéhùn, báwo lè ṣe lágbára tó yẹn, ọmọ ta lọmọ náà ń lù yìí?
Ah, Allahu Akbar. Ẹ mọ ọmọ yìí mọ́. Kàbírà mi nìyẹn.
Kàbírà yín? Ọmọ Bíntù. Sóhun nìyẹn?
Ọ̀ ọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àbábá ṣe má dọ̀mọ ẹ̀ mọ̀mọ́.
Ó ṣe jẹ́ pé àtùpà kan kì í rídìí ara ẹ̀ báyìí nà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe Kábírà tẹ̀ ń wò yẹn, ọmọ yín yẹn, alábàárà méjì màlọ́mọ náà ń jẹ́ ṣàkíyèsí rárá. Ọ̀dà mò ń fàsìkò yìí sọ fún yín pé alábàárà méjì ni. Ẹ máa ṣoore kọ́ fún yín pẹ̀lú ọmọ yẹn o. Gbogbo ìgbà ẹ má dákẹ́ àdúrà pẹ̀lú ẹ o. Gbogbo ìgbà ẹ má jẹ́ kí Alukùránì máa hán lọ́wọ́ ẹ tàbí lẹ́gbẹ̀ẹ́ o. Gbogbo ibi tó bá ti ń sùn, ẹ máa fa Alukùránì síbẹ̀. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ kọ́ bó ti máa máa ṣàdúrà. Àdúrà Alukùránì ní àdúrà wú sayful mu'min. Àdúrà ló lè yọ. Àdúrà tí àti tiyín ló máa yọ. Ẹ gbọ́, ìmọ̀ọ́mù Mùsùlùmí ní tí gbogbo wa mọ̀, ìmọ̀ọ́mù alálùbáríkà. Ọmọ yìí, nítorí bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá ẹ̀ ní ò jẹ́ kẹ́ ẹ rí, ló ṣe pé àwa lọ́lọ́run jẹ́ ká rí. Ẹ gbọ́ ìmọ̀ràn mi o. Ọmọ yẹn alábàárà méjì ni, mi ò dá òtún.
Ayé pé méjì, ayé pé méjì ooo. A ò rọ́jú ayé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ ẹ̀gùn lẹ́mìí. Ọ̀rọ̀ yín ó dayọ̀. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí.
Àṣẹ.
Ṣe rí níta bá wá sọ́dọ̀ yín, àáfàá ni wá tá a máa ń ṣe wá sí ìta gbangba káàkiri, tá a máa ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn. Èyí ò gangan gangan ló mú àwa sọ́dọ̀ yín, torí gbogbo ìgbèríko pátá la ti yípo, gbogbo àwọn ìgbèríko tó yí yín po ń bì láti kọjú láti débẹ̀, kódà àti débò mí lẹ́ẹ̀mejì. Àwa rò pé ọ̀dọ̀ yín ní ìlọ́kàn ká kọ́kọ́ wá gbàṣẹ lọ́wọ́ yín ká tó máa bọ̀ wá ṣe é. Wá síta gbangba wọn, àfi máa sọ̀rọ̀ Ọlọ́run ni fún gbogbo àwọn èèyàn wa. Àjẹfẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ, kò sí nǹkan kan mí lẹ́yìn Ọlọ́run. Jẹ́ nǹkan wa ò sì ní bàjẹ́. Á láyọ̀ lágbára Ọlọ́run, ojú ò ní tì wá.
Àṣẹ.
Ẹ̀ ń tá a wá gbà lọ́wọ́ yín náà nù.
Ẹ afa.
Naam.
Baálẹ̀, ẹ níwọ̀n ìgbà tó jẹ́ pé n tó máa tún ìlú wa ṣe ni wọ́n gbé wa, ṣé bí ẹ ti dá àwọn gbèríko gbèríko gbèríko?
Bẹ́ẹ̀ni.
N tẹ́ wí yẹn ti ṣe ń bẹ̀.
Ah, dáadáa.
Ìlú náà sì dàrú.
Rárá o.
Ẹ jẹ́ ká fún wọn láyè, baálẹ̀, ẹ jẹ́ ká fún wọn láyè.
Ṣé kìí ṣe pé ẹ̀sìn tó máa dàlúrú ni ẹ̀sìn yìí? Baálẹ̀, èrò ọlọ́bẹ̀ gbẹ̀gìrì o, ẹ jẹ́ ká rò ó dáadáa ká tó ṣe o.
Mo kí yín, mo kí ẹ̀yin olóyè mi, bàbá, mo kí yín, ẹ kú ohùn. Ìbéèrè kan lèmi fẹ́ bi yín kó tó di pé mo mọ nǹkan tí màá sọ lórí nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ yìí. Ṣé kò ṣe pé wáàsí ìta gbangba tẹ́ ẹ sọ yìí kò ní padà di wáàsí kọ̀rọ̀, wáàsí ojúlé sójúlé, débi pé ẹ mọ̀ fagídí, ẹ mọ̀ fipá mọ́ àwọn ọmọ wa kan wá ṣẹ̀sìn yín?
Àwùjọ billahi, kò rí báwọn bàbá.
Wá síta gbangba la fẹ́ ṣe. Àyè sì fi tipátipá múyàn. Ẹni ó bá wù ló lè jókòó tì wá, ẹni tó bá wù lè máa lọ. Oúnjẹ ẹ̀mí la fẹ́ fi bọ́ra wa, kì í ṣe nǹkan kan mi, kì í kò gbọ́dọ̀ ní tipátipá nínú. Ẹni ó bá tẹ́ lọ́rùn ni tó tinú ẹ̀ wá, ìyẹn lọ da ní tá à ń fẹ́ nu.
Wá síta gbangba.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe dandan.
Ó dáa, ẹ̀yin olóyè mi, ẹ kì í jẹ́ káwọn kan yé yín. Ṣé ẹ rí ìlú tí ò bá ti sí oríṣiríṣi ẹ̀sìn, tí ò bá ti sí oríṣiríṣi ẹ̀yà, kò ń gbòòrò. Ìlú tó bá ní ẹ̀sìn oríṣiríṣi, ẹ̀yà oríṣiríṣi, kò ń pẹ́ lajú, kò dẹ̀ ń pẹ́ gbòòrò. Àwa la wá máa mọ̀ bá ṣe tó láàrin gbogbo wọn tí ò fi ní síjà. Ṣé rí gbogbo ètùtù àtẹbọ tá à ń ṣe nínú ìlú yìí, ṣé bí kílù náà lè gbòòrò kó lè ga sókè ní. Bàbá, tó bá ti jẹ́ pé wá síta gbangba yẹn náà lẹ́ẹ̀dúró lé lórí àti fún yín yọ̀ǹda.
Tọ́ ẹ bàbá wa, ẹ pẹ́ fún wa. Ọlá Anabi Muhammad. Ọlá Safa àti Marwa.
Oògùn agbọ́.
Ìwé náà má dá nǹkan. Sùúrù bàbá ìwà. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Bẹ́ẹ̀ ni, ohun tó bá ń ṣe ẹ́ sọ fún yèyè. Á wá àtúnṣe sí i.
Òótọ́ ló sọ. Kí ló ń bọ̀ lọ́kàn jẹ́? Kí ló ń pa ẹlẹ́kùn gangan? Kí ni ohun tó ń jó ọ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Ṣàlàyé fún mi.
Yèyé. Lẹ́nu yín, láti bí ọdún 19 tí mo ti fojú gan ní ìyàwó mi gbẹ̀yìn, ẹ wá ní kí n má ronú, ẹ wá ní kí n má bọkàn jẹ́. Ẹ jẹ́ àfinájọ́ra wa wò ó. Báwo ni mi ò ṣe ní ronú, mi ò ṣe ní bọkàn jẹ́? Tó bá wá kù dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ kí n fojú gan ní ìyàwó mi, á sì sá fún mi.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, ìfẹ́ là kọjá ohun gbogbo láyé. Ẹ̀yin tó bá ní wò bá ọ ṣe ní àyìn, fi sílẹ̀ sílẹ̀ ayé, káwa sì máa ṣe àyìn.
Láyé láyé, kàkà kíkú má jẹ sèse ni ayé àfi ṣàwádà lórí.
Ó dá ń gbà náà, ajá gbọ́ ajá tìdí bọlé, àkàbò ṣẹ́gun pẹ̀fọ̀n gọmugọmù abojú ṣaraṣara ṣáde lọ́mọ ìgbáradì ní ìjọ méje òní, ìwọ àtìyàwó rẹ ẹ jọ ṣègbéyàwó.
Ẹ ṣe
àṣẹ.
Èrè dókun, yèyé ló rán wa wá. Wọ́n ní gbogbo ohun tó máa ṣe fúnjọ́ 7 kó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí torí òun padà bọ̀ wá bá wa.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé à ń padà bọ̀ wá mú ọ. Pàápàá jùlọ ọkọ ọkọ rẹ ń ṣàfẹ́rí rẹ.
Mo rò pé orí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti burú. Kí ló kàn tèmi pẹ̀lú ọ̀rọ̀ ọkọ tẹ́ ń sọ? Ta ni mo mọ̀ nǹkan tẹ́ ń sọ pé ọkọ kan ọkọ ń ṣàfẹ́rí mi? Mi ò rò pé mo nǹkan tẹ́ ń sọ.
Bí ọ̀gá wa dá ọ lójú, àmì rèé.
Àpẹẹrẹ, irú àpẹẹrẹ burúkú wo lélẹ̀?
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash
shaitani rajim. Alhaji. A'udhu billahi. Kí ló lè Alhaji?
Àmì wo lélẹ̀?
Kí ni tí mo lè?
Copyright. Ta ló bá ṣe pẹ́ mu?
Rárá o, Alhaji.
Ara àgbà tí mo sọ ni pé kó má jẹ́ kí kúrò àmì ìlú ṣètìlẹ̀ tó bá ti wá rí bẹ́ẹ̀.
A'udhu billahi. A'udhu billahi. A'udhu billahi. Alhaji, irú àpẹẹrẹ wo lélẹ̀?
Ó ti dà, ó ti dà, fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Ṣé o ti gbọ́? Kàbẹ́rà, kò sí wàhálà.
Báyọ̀, a lè lọ mọ́.
Àbàtà.
Ṣé bá fẹ́ lọ lè jà ni?
Bẹ́ẹ̀ ni.
Mo sì ródòdó tí mo fẹ́ lọ lè já.
Òdòdó.
Tí wọ́n ródòdó.
Àbàtà fèrè lẹ̀ o, jẹ́ àtètè lọ bí tá a ní lọ. Kán tó kúrò ń bẹ̀.
Ẹ sáà ní sùúrù, wọ́n ti ń bọ̀.
Ẹ ṣé.
À ń kí yín.
Ẹ má bínú. Ẹ mọ̀ pé ìgbà tá a kọjá lẹ́ẹ̀kan, á sálámọ̀ sí yín. Àmọ́ ẹ dá wa lóhùn.
Ẹ má bínú. Ní tá à ń rò pọ̀ ju tẹ́ ẹ rò lọ. Torí tá à ń lọ, là ń rò, ṣùgbọ́n tá a rí ló dá wa dúró.
Ibi tá à ń lọ ìlà ń rò.
Ibi tá a ti ṣe wá sí. Ibi wá sí. Ó yẹ jáde.
Ẹ̀yin lọ́wọ́ ẹ wá.
A ní láti béèrè orúkọ yín.
Kabira.
Kabira.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi náà Kabiru ni.
Kabiru.
Ẹ ti ẹ béèrè orúkọ rẹ mi.
Ẹ gbọ́ kí lórúkọ ti yín o.
Rọ̀kíbá lorúkọ mi.
Rọ̀kírọ̀kí.
Rọ̀kíbá.
Àmọ́ ọmọ yẹn ń pè dáadáa ńgbà míì. Òdòdó kan ni mo rí, ó wá wù mí láti já.
Òdòdó. Sorry o, tọrọ yín bá yé mi, ṣebí flower lẹ́ ń sọ.
Òdòdó.
Ẹ flower náà ń sọ.
Flower. Obìnrin náà ń pè bẹ́ẹ̀, obìnrin.
Àwọn sóbì láì.
Ẹ ṣe kí á jàre.
Èyí kí ló ń ṣọ̀rẹ́ yìí, ojú wọn ti le jù.
Ẹ má bínú sí o, ẹ má bínú sí. Iṣẹ́ kòkó ló ń ṣe. Oríṣiríṣi ẹbọra ló ti bájà nùgbó. Ìgbà míì ó lè rẹ́rìn sí yín, tinú rẹ̀ á dùn. Ìgbà míì ojú ẹ lè korò. Ẹ má ro títí ẹ o, tèmi ni ẹ rò.
Ah, uncle, ẹ ní sùúrù, ẹ má bínú, ṣe ti gbọ́.
Èmi ẹ̀yìn kankan lòdòdó.
Okay, if I get you right, nǹkan tó ń try láti sọ ni pé abẹ́fẹ́ kí èmi àti yín máa.
Ẹ ti gbà, mo fẹ́ fẹ́ yín ni.
Afábíù Kabir. Àyẹ fọ́ mi sọ. Ọjà ọjà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa jódòdò, ẹ jódòdò, ẹ jẹ́ ká jọ débi wá sí yẹn. Ẹ jẹ́ ká jọ máa lọ, ẹ jẹ́ ká jọ máa lọ.
Ẹ Báyọ̀.
Wá àtìlá fún àgbà lọ́wọ́.
Yá lọ.
Jẹ́ á lọ, ó lè dúró.
Àlùjáná ire ibẹ̀ nílẹ̀ olóore.
Ọ̀rẹ́ wa, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìwọ ló tún súnmọ́ àwọn mùsùlùmí, màmá àtọ̀ ẹ̀ wá. Ọ̀rẹ́ wa yìí ló níṣòro, ó lọ́mọbìnrin kan tó fẹ́ kú nítorí ẹ̀, mùsùlùmí dẹ̀ lọ́mọ yìí. Òun mo fi wò pé ìwọ tún súnmọ́ àwọn mùsùlùmí dáadáa, wà á mọ̀ ṣe wọn. Àwọn mùsùlùmí tá a dẹ̀ ń wí, ó lọ́nà tó ń bá ṣe ẹ̀sìn wọn, kò ń ṣe ẹnikẹ́ni ló kàn lè rí wọn tó máa lọ bá wọn tó máa dá lóhùn.
Ẹ má bínú, má bínú. Ṣé òun ní lé ọmọbìnrin kì í ní àbọ̀mọbìnrin ní lé òun ká?
Ọ̀rẹ́ wa tá à ń wí kò jẹun torí ọmọ yẹn o, kódà kò sùn.
Ẹ̀dá síyàwó wọn lẹ́nu ní pọ̀n láti gbọ́ gbọ̀n àbí.
Lámídì, Ọlọ́run wà pẹ̀lú wa.
Àṣẹ.
Sì máa wòrán o, mi mà pọ̀ lẹ́sìn o. Ojú àwọn olóòṣà bíi tiwa báyìí náà mo fi ń wọ̀, ṣùgbọ́n orúkọ ẹ tí mo gbọ́n ló jẹ́ kí mi dùn sí ọ, Lámídì. Má jẹ́ kí n kú báyìí o, ọmọ yìí ti fẹ́ pa mi. Kàbírà lórúkọ ẹ̀. Nígbà tí màá fojú kan báyìí, mi náà di Kàbírù. Ṣọ́ọ̀ṣì mi.
Mo wà bẹ́ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ọ̀rẹ́ wa ti pèrè ẹ̀ káàkiri.
Ó ní kí n wá àwọn wá sí ìlú àwọn, tí n bá débẹ̀ nísìnyí kí n lọ mọ àwọn rí láti tọ̀ ẹ́ wá.
Sórí bàbá wa mọ́nímọ́ní kan, bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n kọrin kan, wọ́n ní ẹ jẹ́ ká ṣe bí ọ̀bọ ká lọ mọ́ bọ̀bọ̀ wálé o. Ẹni tí ọ̀bọ̀ mọ́bọ̀ yóò ṣe bí ọ̀bọ̀ ni. Ṣé ẹ rí bí èèyàn bá ti lè dé ìlú afọ́jú, kò sì bí afọ́jú ni. Nílùú tí gbogbo wọn bá sì ti já arọ rèé, àfi kéèyàn ó ṣe bí arọ ń bẹ̀, wọ́n lè rò pé ara wọn ni ọ́. Kí ni mo gbé ọgbẹ́ àti sọ ni pé bí èèyàn ò bá fọmọ mùsùlùmí, ohun tí mùsùlùmí fẹ́ jù láyé ni pé kọ́mọ wọn fẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn, ní tí ò ní jẹ́ kó padà sọ ẹ̀sìn wọn ọ̀bọ̀. Ìkejì ń bẹ, mùsùlùmí ò fẹ́ ká mọ wọn fẹ́ bóyá èmi ní kèfèrí àbí ẹnìkan tí ò lẹ́sìn tọ́jú ọtí wọn. Mùsùlùmí ọ̀fẹ́ tó ti yọ bóòlù ó ti ṣèyún sí ó ti jẹun.
Òun la fi tù ẹ́ wá, mo mọ̀ pé wọ́n gbọ́n gbogbo yẹn ló yí ẹ̀.
Iná wa ti wọ̀, ó sì ti gbà lóòótọ́ lóòótọ́ pé mùsùlùmí òdodo ni mí, ṣùgbọ́n ẹni tí màá wí tí n bá débẹ̀ báyìí ìní ò sí.
Ẹ̀yin kò sí tó lé ń bẹ́ẹ̀. Ṣé bí ìran Yorùbá ni ẹ́? Àbí bí wọ́n ti jẹ́ ìran Yorùbá, Yorùbá náà lẹ́ẹ̀ máa bá wọn sọ. Àmọ́ tó bá ti wá di àwọn èdè tí mùsùlùmí máa ń fọ̀, ibẹ̀ ní nǹkan o. Torí ní bí mùsùlùmí ti máa ń kíra wọn o. Bí wọ́n bá kí ọgẹ́ bí mùsùlùmí, kí ló wí?
Ó kí wa náà jọ̀hún, àbí kò kí wa ni?
Kí lè wá wí fún?
Ó sọ kíkí ọ̀hún bákan, ọ̀rẹ́ wa ṣàṣẹ.
Ẹ kó ló ti kí yín.
Rántí tí rántí kò láwọn lé.
Sàlámà lẹ́kùn ní.
Ìtọ́wé kékeré
mo já náà. Àṣẹ ìlànà wa ṣe.
Mo lámì.
Ọ ti wọgbó. Ọwọ́gbó o. Ń gbìyànjú kí yín tó ní sàlámà lẹ́kùn wàràmọ́tò láì wà bàràkàtù. Ẹ̀yin náà sì ní wà lẹ́kùn sàlám wàràmọ́tò láì wà bàràkàtù.
Ìyẹn tún gùn ọ́. Ṣé kò sí kúkúrú rẹ̀ tá a lè sáré há sórí àbí kí ló wí?
Kúkúrú rẹ̀ bẹ́ẹ̀ yóò ní sàlámà lẹ́kùn.
Ẹ̀yìn yóò sì ní wàhálẹ́kùn sàlám.
Ẹ bóyá kò há yẹn sórí.
Wa aleykum salam. Wa aleykum salam.
Ó lè sábẹ́ ó lè mọ̀ fi sórí kọ́ torí bọ́ bá débẹ̀ wọ́n máa ní wàhálẹ́kùn sàlám, wàhálẹ́kùn sàlám, wàhálẹ́kùn sàlám, wàhálẹ́kùn sàlám, wàhálẹ́kùn sàlám, wàhálẹ́kùn sàlám.
Wa aleykum salam. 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 Wa aleykum salam.
Bí wọ́n bá wọ́n bá bí wọ́n bá ń wọ̀ lé pé àbí nǹkan sí ọ mọ́ ní nǹkan ò sí ọ pé wọ́n ń sásìkiri fọlọ́run mọ́ ní wọ́n ń sásìkiri fọlọ́run.
Ṣé kò ní la pé ẹ̀yà wèrè lọ?
Irọ́ ọmọ ló ń sásìkiri.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn ibi ó máa dé sí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn.
Àlùjáná ire ibẹ̀ nílẹ̀ ọlọ́rẹ́ rere ló pé o, ẹ jẹ́ ká tẹra mọ́. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn ibi ó máa
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
Ẹ máa jọ mí lójú gan.
Àjọ kírun ni, mo ti dé tipẹ́, àjọ kírun ni.
Kẹ̀dẹ̀ máa wá wò ó, àwọn ọmọ pẹ̀ wà ń bẹ̀ yẹn. Irú pọ̀ mọ́sálásí, èèyàn mélòó lèèyàn fẹ́ dá mọ̀? Ah, ẹ ṣé o.
Ẹ ṣe mọ̀ pé adájọ́ mọ́ tà sí asọ̀rọ̀ máyẹ̀ bí wọ́n bá ti sọnù àfi ká dandan ká wá wọn rí. Ìdí rèé tí mo fi wá, èmi mo ṣàdéhùn pé màá wá, mo tẹ̀ wá.
Ah, ẹ ṣé gan, inú mi dẹ̀ dùn gan sí nǹkan tẹ́ ṣe, torí pé àwọn àáfàá wa fi yé wa wípé nínú nǹkan tó ṣe gbòógì jùlọ nínú ẹ̀ làdéhùn ṣíṣe wà. Ẹ ṣàdéhùn, ẹ dẹ̀ múṣẹ, ah, ládá tó pọ̀ wà ń bẹ̀ o.
Lórí ọ̀rọ̀ tí àjọ sọkùn náà ni mo wá fún ní àná.
Ọ̀rọ̀ wo lájọ sọ? Èmi ò máa rántí mọ́, mi ò rántí.
So yẹ kẹ́ tún béèrè ọ̀rọ̀ fẹ́ tí àjọ sọ náà ni.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ dàbí àgbàdo tá a gbìn ni tó wá ń yọ tí gbòǹgbò tí gbòǹgbò díẹ̀díẹ̀. Ẹ wo, ẹ ṣì máa ní sùúrù ni o.
Afa Kabiru, ẹ ṣe kọ́kọ́ gbé ọ̀rọ̀ ìfẹ́ yẹn kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, kẹ́ bá wa mójútó àwọn tá a ní kẹ́ bá wa kó jọ náà.
Èyí tí bá ń dùn ni ẹni máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹni tábà fẹ́ ni ilé ẹ̀ máa ń jìn. Mo ní àwọn nǹkan tí mo lè ṣe nínú abúlé tí mo fi wá. Láti jọ́ láti ríra báyìí, mi ò sùn mọ́ o, mi ò sùn o.
Ẹ wo, ẹ wo, Abdulkabir máa pa mí lẹ́rìí o. Ẹ sùn.
Ẹ ń fi mí ṣe yẹ̀yẹ́ rẹ̀.
Ah, rárá o, rárá o. Ẹ ó dáa, ẹ tẹ̀ jẹ́ ká fi yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo ni iṣẹ́ tí mo gbé fún pé kẹ́ bá mi ṣe, gbogbo àwọn tí mo ní kẹ́ kó jọ?
Ẹ lérí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́lẹ̀ fẹ́ gbé wá, mo ti bá yín kó àwọn èèyàn jọ dáadáa. Tẹ́yìn náà bá rí iṣẹ́ tí mo ṣe, inú yín á dùn gan o. Ẹ gbà pé iṣẹ́ ni mo ṣe. Mo ti pariwo fún gbogbo abúlé pé ẹ̀sìn Ìsìláàmù o, ẹ̀sìn òdodo ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn Islam gangan gangan ni ọ̀nà tó yẹ ká tọ̀. Ẹ ṣé, ẹ̀yin náà adẹ́rìí ládá tó pọ̀ ń bẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé. Ṣẹ wá rí, nígbà tẹ́yin ti lè ṣe àdéhùn tẹ́ mú ṣẹ, èmi náà wá fi ń dá yín lójú wípé àtèmi àtọ̀rẹ́ mi, àwa náà máa ṣe àdéhùn pé tó bá ti di ọjọ́ 6 òní, a máa wá kí yín lábúlé.
Àgbà yín lálejò.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tèmi náà kó jọ pátá, gbogbo wọn lè máa bá. Wọ́n á ti gbẹ̀sìn bọ̀, àjọ yín lójú gan o.
Ẹ ṣé, ẹ ṣé, gbogbo ládá tó wà ń bẹ̀ á dẹ̀ jẹ́ ti yín.
Ẹ̀sìn máa wò nǹkan o, kódà ẹnìkan wà, ẹ̀sìn onígbàgbọ́ ló ń sìn. Ìsíkẹ́lì àti Lọ́lá, òun náà ti di mùsùlùmí.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé.
Àdéhùn léwu o láti ṣe, ọmọ Ádámù ẹ rọra. Ilé ayé yìí fẹ́lẹ́ o, ká má ṣe ṣàdéhùn irọ́ tá ò lè mú ṣẹ. Ọ̀rọ̀ orí àwọn ọ̀tọ̀ ni, àtọkànwá o ọ̀tọ̀ ni.
Ó wà o bàbá. Má wà lóògùn má rí béèyàn bá ti rí ó ti wá lẹ́sẹ̀kẹsẹ̀.
Akílódé?
Rírí ntẹ́lẹ̀wí àìrí ẹ̀wí kì í jẹ́ wí níyàn. Àwọn ẹlẹ́sìn ẹlẹ́sìn radarada ẹlẹ́sìn òsì méjì tẹ́ kó wọ̀lú. Wọ́n bàlú ìjẹmọ́ lórí o. Wọ́n sọ̀lú du igúnnugún tí ìrojú gbélé àparò tí kì í rojú fọṣọ ẹ̀rí arẹ́lólókùkù kú sí. Kódà káwọn ẹlẹ́sìn máa forúbojú. Wọ́n forúbojú, wọ́n kó wa lóòṣà lọ. Nílùú tí baálé odindi ìlú wa. Èmi àpínyà kákákákákákákáká tí kádìsẹ̀ èjò. Ìlú yóò tu o.
Kò lè dàrú. Okú òróru káwá òróró. Àpín ní òòṣà. Làkàyè láti bọ̀rọ̀ lẹ̀ yìí, sùúrù láti mú sí i.
Wọ́n ṣe sọ tọrọ fún ọ, bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú nígbẹ̀rún, ìyá rẹ̀ á sì gbọ́gbọ́n sísí ní pàdó. Farabalẹ̀, òru là ń ṣe ká ẹni bá ṣe lọ́sọ̀ọ́ kí ni ó ṣe kò ní fara rẹ̀ lọ. Àwa náà wà dọ́gbọ́n sí ni, àdọ́gbọ́n sí ohun tá a ṣe rè o, ń falẹ̀ ọ lọ́wọ́ báyìí, ó diṣẹ́ rẹ àtàwọn ọmọ rẹ. Ohun tá a ṣe rè, ẹnikẹ́ni tá a bá ti rí tó rìn gbèrègbèrè lóru látago 11 lọ, ó dáràn sànù.
Àmọ́ balẹ̀, àwọn tí wọ́n wọlé tí wọ́n kó ṣà. Ẹ fúnra wọn bá gbé iná lọ.
Ẹnìkan ò gbólúmọ̀. Ẹni agbójú òkùnlé ò máa jọ ní àgbà. Gbogbo òṣàlù yìí tá a fi ń ṣagbára, àwọn bá wa ń bẹ̀.
Ṣàngó gbọ́dọ̀ kan mo rógbó.
Bàbá,
ẹ lẹ́ o.
Ẹ lẹ́ sà.
Láti bo.
Ẹ má bínú sà, ẹ mọ̀ mi. Àmọ́ eégún mọ ni èèyàn ni ò mọ eégún. Ṣe rí àwọn èèyàn kan ni wọ́n júwe ọ̀dọ̀ yín fún mi. Wọ́n dẹ̀ sọ wípé gbogbo ìṣòro tó ń bá mi pò láyé yìí, ẹ̀yin nìkan lóníṣègùn tó lè bá mi wẹ̀ẹ́nù.
Wá, ṣé kì í ṣe àwọn àfáà lórí ibú tí wọ́n wá ṣe wá sí bí wò sí làbí wò sí kí ó lọ́ wá ṣe? Ṣé kì í ṣe pé wọ́n la kọ̀wé wọn?
Ẹ wo bàbá, ṣe rí nǹkan tó ń tẹ̀yìn bá bọ́ǹta yẹn, ó yàtọ̀ sí nǹkan tó lé mi débi o. Ìṣòro tó ń bá èmi pò, ah bàbá, tí n bá sọ fún yín, ẹ mọ̀ wípé àfi kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ mi lẹ́nu yìí. Ẹ sà, ṣe rí èmi tẹ́ ń wò yìí, ọ̀gá ọlọ́pàá ni mí. Àmọ́ ìṣòro kan ló gbé mi débi.
Ó tẹ̀ dá bẹ́ẹ̀, tọ́lọ́pàá bá wa dá sí i. Ó dá bẹ́ẹ̀.
Ẹ o bàbá, ẹ wo bébí ṣe wá síbí, ọ̀rọ̀ ayé tèmi lèmi bá wá síbí o. Mi ò wá láti wá arrest anybody, mi ò dẹ̀ wá pẹ̀lú any arrest warrant, but nǹkan tí mo fẹ́ ni wípé òòṣà kan, àǹjọ̀nú kan ṣáà ló ń yọ sí mi, ó dẹ̀ ti fẹ́ gbẹ̀mí mi. Àwọn èèyàn tí mo wá ń sọ fún náà sọ pé ẹ̀yin nìkan lóníṣègùn tó wà nínú ìlú yìí tí ẹ lè bá mi yanjú ẹ̀. Ìdí nìyẹn tí ẹ ṣe rí mi bí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni, akakaka ni mí, akakakakakaka tí kárí ṣèjò wo. Àmọ́ àkókò tó wáyé ò dáa. Rògbòdìyàn ń ṣẹlẹ̀ láàrin ìlú. Àwọn àáfàá wọ̀lú yìí wá, wọ́n wá ṣe wá sí òòṣà wá sí ìpòrá. Wọ́n ẹni tí ó pòró pọ̀ nídìí èyí ò gbọ́dọ̀ dúró pẹ́. Kó o má forí rẹ alápátákó aláǹpatà ní forí gbọgbẹ́, kó o má forí rẹ gbomi gbóná, tètè mọ́ lọ́kọ́ padà wá.
Bàbá, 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 ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó yé yín. A ti padà wá, ó máa le díẹ̀ because àǹjọ̀nú yìí ti fẹ́ gbẹ̀mí mi. Ẹ ṣáà ní jẹ́ kí n kú báyẹn, ṣàánú mi. Kẹ́ẹ̀dẹ̀ ṣe wo wákàtí 4 tí mo ti ń jókòó de yín ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ọlọ́pàá ẹlúlu ń kí ẹnu ẹ̀ ń ṣẹ̀jẹ̀ ọlọ́kan ṣo tóun sọ òun níye sọ. Àbí kò padà wá, àkókò tó wá nílùú ìyá, àkókò tó lé ní má lọ toríra rẹ bomi gbóná o. Ojú ẹ̀jẹ̀ mo wà.
Ẹ bí gbàgbé kí n padà wá sà, ṣé kí n padà wá lọ́lẹ̀?
Ojúde bàbá mi rèé, kò sì ní irú gbẹ́gi. Padà wá bó bá ṣe dé.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة رسول من الله يتلو فامترت فيها كتب قائمة وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينات.
Bí rèé tí mo ní kí a wá sọ́dọ̀ rẹ̀. Àdùnní bá ń bá ọkọ ọmọ ìsọ̀rọ̀ àìmọ̀ ẹ̀kọ́ ọmọ ẹni tán ká tó màlẹ́ rẹ̀. Èmi ò fẹ́ kí ọmọ mi máa rìnrìn kùnrin kí kó padà sọ́dọ̀ ọkọ rẹ̀ ní tèmi fẹ́ nu.
Àbàtà, dákun àwo, ọ̀rọ̀ ló gbọ́ tànà rẹ̀ sọ̀kalẹ̀ ń. Dákun, gbogbo ẹ̀ṣẹ̀ tọmọ burúkú yìí bá ṣẹ̀, dákun bá ń foríjì jó tọ́nù rẹ̀.
Àwọ̀ báwo bá kú àwọn oníṣègùn àwọ̀, bọ́gbẹ̀rì bá kú ọ̀gbẹ̀rì ní sìnkú ọ̀gbẹ̀rì. Àwọ̀ kan ò ní tójú ọ̀gbẹ̀rì kó da fánù. Tí n bá wà pé lórí ọ̀rọ̀ Àbẹ̀bí lẹ pèmí sí, mi ò ní wá. Àwo tí n bá ka ohun tí Àbẹ̀bí ṣe fún mi, tẹ bá ràdà ẹ bẹ̀ lórí ni. Sódà kéèyàn níyàwó sílé kó jáde láago 7 àárọ̀ kó máa wọlé láago 7 alẹ́. Ẹ ìkíní ni ìtòsí kejì, Ẹbí léèrè pé jọ̀wọ́ ló ti fọ aṣọ mi kẹ́yìn. Èyí tó sì kẹta, n tí ń bá rí ni mò ń jẹ, mi ò jẹ n tí ń bá fẹ́. Ìdí rẹ̀ tí mo fi ní kó máa gbọ́dọ̀ àwọn òbí ẹ̀.
Àmọ́ mo ti wí fún ọ, mo pẹ́ bàbá ìbá ṣe nǹkan kan fún ọ kó o fẹjọ́ rẹ̀ sùn mí, wọ́n bá wí èmi ń bábá rẹ̀ nínú mo sì bí òwò náà.
Bàbá ọmọ yín lẹ jẹ́, bàbá tèmi ti kú, ọmọ yín lẹ lè bá wí, ẹ lè bẹ́ mi wí.
Àbàtà, mo mọ̀ pé ní tó ń gbé ọ lójú ọ̀sùn sọ̀ńtọ̀ sọ̀n.
Tẹ́rí bí ti ń sọ̀rọ̀ sí bàbá mi.
Ó jẹ́ gbẹ́nu rẹ dákẹ́, kí ni tó ń ṣe ọ́? Wọ́n ń pè ẹ́ lólè òsì, o tún bọ̀ ń bọ́mọ ẹran jó.
Bí ṣe ń sọ̀rọ̀ sí bàbá mi ni.
Ṣé mo lọ́dún mi ni? Kéètì ẹ.
Ṣé mo sọ̀rọ̀ sí ọ? Ká tẹ̀lé tẹ̀ ń sẹ́nu ilé ara yín òṣojú wa, ètò wọn ń sẹ́yìn ńkọ́. Mo bí ọ́ nì, ó ń bàjẹ́ ọmọ, àbàtà dákun, mo bí ọ́ ni. Jèbù rẹ.
Àwọn ọba ò ti ṣe Làwí o, ẹnìkan kì í yàn ní ẹ lódì, ní tí n bá fẹ́ sí ni màá sọ, ẹ jẹ́ kó máa gbélé yín. Kẹ́ fi wò wá ẹ wò bóyá mo parọ́ mọ́ ni, ìjọ òun ìgbà yẹn fọṣọ kẹ́yìn.
Ọmọ mi ò sọ̀lẹ̀, èmi ò kọ́kọ́ yọ̀lẹ̀, yìí máa ń fọṣọ.
Ẹ̀gbọ́n mi, ẹ dákẹ́ òjì ẹ, ọmọ yìí ò sọ̀lẹ̀, ọmọ yìí ò sọ̀lẹ̀, ẹ ṣe já pẹnu pọ̀ kábọ̀ ọmọ yìí wí, ẹ sì pọ̀ ọmọ yìí ò sọ̀lẹ̀.
Ó lè nídìí pàtàkì kan tí yóò bá fọṣọ. Yóò nídìí.
Bàbá bẹ̀, ẹ bá wù bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ bá tọ́mọ nílé dáadáa, bó bá tún délé ọkọ rẹ̀, wọ́n tún tún wọn kọ́ ni o. Ilé ọkọ tẹ̀ ń wò òun, ilé ẹ̀kọ́ ni, ẹ bá wí bẹ́ẹ̀ rárá.
Awo awo awo, ẹ ṣe mo ti bá ẹ bá lọ́rọ̀ mi ló bá mi sọ, ẹ fi mi adá yín náà.
Abata abata sẹ́ẹ̀rì báyìí sọ ẹ kẹ́ kò sẹ́ni lọ yóò wá jókòó pẹ̀lú ètẹ́yìn náà sọ.
Ẹ kí mo wá sí ìtọ́ tó pọ̀ jù.
Kí ni tẹ́ ẹ sọ tó pọ̀ jù?
Sọ́mọ mi yọ̀lẹ́ ni láti mi mọ̀ pé kò yọ̀lẹ́.
Wò yóò tó wọ́ tí ilé bàbá rẹ̀ lọ́ọ́ gbé tó ìdọ̀jà alẹ́, kí ni tí ń ṣe ọgàn, à ń wíwú, à ń wíru, à ń wíru, òun ṣẹnu fàtàfàtà, ọkọ rẹ̀ òwúlò ọkọ rẹ̀, kí ni tọkọ rẹ̀ ṣe fún ọgàn?
Ọ̀rọ̀ orí bó ti rí ìwọ̀n ìyá mi.
Bó ló ti ṣe rí?
Ọmọkùnrin tá à ń sọ yìí, èmi àti ẹ̀ lájọ ń gbélé, ṣe bọ́kọ mi ni. Bó bá ti kú òun lé láàárọ̀, ó dalẹ́ kó tó wọlé, kò ní fowó oúnjẹ kalẹ̀ fẹ́mi àtọmọ, kò sí nǹkan tá a jẹ, kò sí ìtọ́jú kankan. Eléyìí tó tún wá pabambarì ẹ̀ ìyá mi, ọmọ àáfà òkè lọ́hùn ló ń tẹ̀lé káàkiri.
Ohun tó ń ṣe ọgàn ló wí yìí, ohun tó ń ta ọ́ lára gangan òun ló sọ ìwí yìí. Ọmọ àfáà nìwọ̀n rọjò tí wọ́n bá tún wọ ara rẹ̀ sí ilé ọkọ rẹ̀, ọkọ rẹ̀ ọ̀rọ̀ ọmọ àfáà kan tí yóò máa gbé kiri. Bàbá bẹ̀bí, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ àjọ pẹ́nu pọ̀ ká bọ́mọ ìwí o, èyí oníyà rẹ̀ ní ẹ̀jẹ̀ tó ju o, mo wí fún yín o.
Ṣé wọn náà gbọ́ ntọ́ mọ ìsọ sọ ń gbọ́ báyìí, sọ gbọ́ sọ gbọ́ tó sọ kalẹ̀, ọkọ rẹ̀ náà sọmọlúwàbí rárá, kì í sọmọlúwàbí.
Ẹ mọ́ lọ́ọ̀rẹ́ fọmọ yín fúnra yín gbà hùn, ẹ má lọ́ọ̀rẹ́ fẹ́.
Ìyá mi mò ń ṣe dáadáa.
Èmi ò ní kí a má panupọ̀ bá ọmọ wí o, àmọ́ ntọ́kọ rẹ̀ náà ṣe ò dáa.
Làmó Làbíd àbá ńlá àbá ńlá àlọ́ àbọ̀ àbọ̀ máa jẹ́ ọ̀hún ọlọ́gbọ́n ni ọ́, ọ̀gbìyànjú o, ọgbọ́n inú rẹ̀ ẹgbẹ̀je ni, ìmọ̀ràn inú rẹ̀ ẹgbẹ̀fà, orí ló sọ ọ́ lọ́rọ̀, ló sọ ọ́ lọ́gbọ́n ayé, gbogbo ọgbọ́n tó kà mí ló pátápátá ló wúlò.
Ọ̀rẹ́ wa, èmi ló wá yóò dúpẹ́ fún.
Mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n bá Làbídì sọ̀rọ̀. Wọ́n rí mi gẹ́gẹ́ bí àǹfà lọ́hùn nígbà tí mo débẹ̀ tí mo ṣe àwùsùbíláì nínú ṣètàní àsàlámù àlékún
rẹ́jì mi, wàlámọ́tòláì
wàbàràkàtà àwọn ìkéwù.
Ọmọ yẹn gbà tèmi, ṣùgbọ́n kíní kan wá bàjẹ́ òjẹ́ báyìí, apá egun òjò ta lọ, àwọn ọmọ yẹn ti gbà tí wà dáadáa, wọ́n sì ti ń bọ̀ wá sínú abúlé wa, wọ́n làwọn fẹ́ dá
ẹgbẹ́ àwọn ọ̀dọ́
ọ̀dọ́ kalẹ̀.
Yúùtù nù, Islamic youth nù.
Bó ṣe dùn lẹ́nu ẹ̀.
Bá ṣe pé náà nù, ṣùgbọ́n o bá a ṣe fẹ́ gbà wọ́n lálejò, èmi ò tí ì yé wa, afẹ́kẹ́ mọ̀ wípé àfa ńlá ni wa, ìdí àfi wá bá òrè.
Sórí èyí tí wọ́n fẹ́ ṣe lọ́wọ́ aburú jáyò, ó lè díẹ̀ o, torí bí àwọn mùsùlùmí ò bá kóra wọn jọ báwọn, wọ́n wò pé káwọn bá yín ní bá a tẹ̀sìn, bẹ́ẹ̀ sì ṣe wá jógbèrè ọ̀sìn yìí, Ọlọ́run mọ̀jẹ̀ àṣírí ó tú o. Àmọ́ tẹ́ wàá ṣe rè, alákọ̀ọ́kọ́ ẹ múra lẹ́dẹ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣẹ̀sìn. Èkejì ń bẹ, ẹ̀yin náà ti wá báwọn èèyàn sọ̀rọ̀ nílé kan sílé kejì débi pé wọ́n péjọ, wọ́n rí níbi pé ẹ ti kó èèyàn jọ dé wọn ní ti tẹ̀sìn ọgbọ̀n. Ẹ bọ́ bá wá di pé wọ́n dé tí wọ́n ń tú kéwú lẹ̀, tẹ̀yìn ò sì mọ kéwú, ẹ máa dá bí ọgbọ́n bí ìgbà tó jẹ́ pé kéwú ń bẹ́ ń kùn, ẹ̀yin lẹ fẹ́ kí ọgbọ́n ń nù. Ìgbà yóò lọ rí ìyàwó fẹ́ o.
Ìmúra wa wá ń kọ́. Iṣẹ́ bá ti múra náà rè.
Ó ní bí mùsùlùmí ti máa múra. Ó ní ìmúra tẹ́ẹ̀mù tí ó hàn pé mùsùlùmí ní. Ìgbà yẹn ò lọ fẹ́ yàwó.
Lẹ́yìn yóò tún dáa tó. Àbàtà rò dáadáa o. Ẹ̀sìn tó jẹ́ báàbà su ó ní bá ti ṣe, báàbà tọ̀ ó ní bá ti ṣe, aṣọ túnrè ó tún ní bá ti wọ̀, rò dáadáa o.
Ẹ Lámídì.
Kò sí tó lé ń bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ gbogbo yìí, èmi tó ń wọ èmi lè fi òòṣà bàbá mi kalẹ̀.
Òòṣà ńlá ọ̀sẹ̀ rẹ̀ máa gbò.
Òòṣà ńlá ọ̀sẹ̀ rẹ̀ máa gbò. Irúnmọlẹ̀ ojú kọ̀tún, igbamalẹ̀ ojú kòsì, olúgbódé gbógbàgbó, olúgbòhùn dọ́dọ̀ ó gbọ̀dàn. Agúdẹ ló bílẹ̀ ilẹ̀ ló bí agúdẹ, agúdẹ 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 agúdẹ, agada gúdùgúdẹ, olórí ẹyẹ tí pẹlẹ dùnmọ̀rẹ̀ ṣáájú. Ajagunmọ̀lẹ̀ tí sọ̀rọ̀ olóde ọ̀run. Èmi aríkútakú aríkútakú.
Alákòókò àti ẹ̀rọ ìyàwó tó wù. Ó fẹ́ dáwọ́ kọ́kọ́ tó.
Ọlọ́rẹ́ ẹrẹ́ lọ́pẹ́ o, ẹ jẹ́ ká tẹra mọ́.
Kọjá àlè sọ. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ wá, ẹ wá.
Ṣé gbogbo wa?
Eléyìí tó borí o.
Èmi bàbá.
Ẹ ìwọ gangan. Wá. O ò ní ṣubú dànù. Wo àwọn òbí rẹ ò ní fojú sunkún ẹ. O ò ní dàwátì o. Nǹkan kan mo fẹ́ sọ fún ọ. Sọ fáwọn òbí ẹ, bóyá ìyá ẹ àbí bàbá, kó o ní kí wọn ó ṣe èkuru dúdú àti funfun, kí wọn ó fi ṣèpèsè fún ọ torí ẹ̀mí rẹ ni. O ò ní kúrú lẹ́mìí wọn.
Àwùsùn bàbá, ṣé rí mi tẹ̀ ń wò yìí, mùsùlùmí òdodo ni mí, kódà ọmọ aláàjì gan ni mí. Gbogbo eléyìí tẹ́ wá ń sọ èkuru àbí kinní kan yẹn, èmi ò kò yé mi sí o.
Èkuru ẹ̀wà wọn fi ṣe é. Ẹ ó ní wọn báwọn tí wọn àwọn òbí rẹ yóò ti yí ẹ. Èkuru dúdú àti funfun ẹ fi ṣèpèsè wo, wọn ò ní fi ọ́ ṣàwátì o.
Àwùsù bíláì.
Àwùsù kíni? Ọ̀rọ̀ àwùsù bíláì kọ́ yìí o. Ìgbọràn ọ̀sànjẹ́ bọ rúrú o. Ọgbọ́n mi ọmọ mi tí wọ́n sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ. Ọgbọ́n ó dàbọ̀ o. Wọn ò ní fi ọ́ ṣàwátì o.
Ẹ gbà
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè, ṣé mo lè béèrè? Ṣé bàbá yẹn fọ́ lójú ṣá?
Irú ìbéèrè wo lọ wá ń béèrè o? Nígbà tí gbogbo wa lajúlẹ̀ báyìí, tá a sì rí tí bàbá ń kọjá, tá a fojú ara wa rí i pé afọ́jú ni bàbá, tó tún wá ń béèrè pé ṣé ó fọ́jú àbí ò fọ́jú.
Báwo ni bàbá yẹn ṣe rí wa?
Inú lèmi ò wá mọ̀ ọ́.
Àwọn ọlọ́mọ gbogbo yẹn ò tiẹ̀ kan èmi. Nǹkan tèmi ṣàmọ̀ ni wípé kò sí agbára kan tó kọjá láhùlá wà lákòótá. Gbogbo nǹkan tí bàbá yẹn sọ kò ṣe. Ọmọ tó máa lọ. Àjẹ́ náà, nǹkan tí mo sọ fún mi pé ṣe rí abúlé tí mo lọ yẹn, àwọn ènìyàn ló ń bá wa kó àwọn èèyàn jọ, tó ń bá wa kó àwọn èèyàn jọ lọ́hùn. Ẹ tún máa wá wo nǹkan, wọ́n ti wá bá wa ń bí o. Mo tún ti wá ṣe àdéhùn fún wọn pé lónìí yìí gangan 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 èmi àtàwọn ọ̀rẹ́ mi ẹ máa wá bá wọn lábúlé. Kódà àwọn ọ̀rẹ́ mi ti fẹ́ pé, wọ́n ti fẹ́ pé fún mi pamọ́, kàn ń sọ fún wọn pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ ni.
Ẹ̀rù alájì ló ń bà mí. Mo ṣe ní kó ní sùúrù díẹ̀ kálájì dé.
Iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe, jihad ni.
Ó yé mi, iṣẹ́ jihad ni, iṣẹ́ alálùbáríkà ni. Àti pé ibi tó ń lọ yẹn náà, ọkàn mi ò balẹ̀. Tó kò sí wàhálà, mo ní inshallah, inshallah, lágbára Ọlọ́run, Ọlọ́run á sìn ẹ́ lọ, á sìn ẹ́ bọ̀ lágbára Ọlọ́run.
Àmín náà.
Inshallah, àṣeyọrí ló máa ṣe.
Àmín náà.
Àdéhùn léwu o láti ṣe.
Báwo wà ní?
Alájà Kabirat. Ah, ìgbòlẹ̀ bọ́rọ̀ mi dé. Gbogbo tá à ń ṣe yín náà torí títí yín náà mo ṣe ń ṣe o. Tó sì bá ń dun ni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Ẹ mọ nǹkan tí mo rí. Ṣe rí ọ̀rọ̀ ìfẹ́ àbí kò ṣe tìfẹ́, ẹ fi yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Àní báwo ni nǹkan tá a gbélé yín lọ́wọ́ pé kẹ́ bá wa ṣe, ṣé ti bá wa ṣe?
Mo ti ṣiṣẹ́ tẹ́yìn kan bá débẹ̀ inú yín á dùn.
Ẹ ṣe, ẹ ṣe.
Kí la fẹ́ fi ṣàwọn èèyàn yín lálejò?
Nǹkan kékeré nìyẹn, gbogbo yẹn ti wà létòlétò. Nǹkan tẹ́ fẹ́ fi ṣe wọ́n lálejò, èyí fi gbogbo yẹn sílẹ̀.
Ẹ jẹ́ kí n lọ ṣàlùwàlá torí pé mo ti só, mo ti só, mo ti ní só, káwa máa lọ, mo ti ní só.
Ẹ má pẹ́.
Ilé méjì ló ń bẹ lọ́rùn ò tí a kò lè fọwọ́ kọ́, ilé ìdájọ́ ni.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní fi hàn ibi ó máa dé sí. Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ìwọ ẹ̀rẹ́ jọ̀kú lẹ́yìn àjọ lọ ni. Bẹ́ẹ̀ ni.
A'udhu billahi minash shaitani rajim. Subhanallah. Subhanallah. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim.
Ọjà ọjà àwọn èmèrè rè ṣe bí aláàánú ni ẹ̀yin ni kò ṣe ní kò ṣe mọ́ ni, kò ṣe bí kò ṣe mọ́ bí. Apẹtẹ apẹtẹ apẹtẹpẹtẹ òrìṣà tí kọmọ nílà láì mẹ́gbàdá ni akìdí àjẹ́ bomi gbóná omi gbóná tí ń jó ní fàìfàì sí òsì.
Àbàtà má jà títí a sí kò kọ ẹ rárá rárá rárá.
Ó kàn mí o, ẹni tẹ́ ń wò yí ẹ̀jẹ̀ mi gidi ni, ẹ má dẹrú ẹ wò ó. Ẹ wá náwó wẹ̀rẹ́ sí mi, ẹ mọ̀ pé ẹyẹ gúnugún ni ó ti bọ́ lọ́wọ́ jẹrẹjẹrẹ.
Tí a bá lè jẹ àgbẹ̀yìn lọ.
Ẹ mẹ́rin tí báyìí náà ni. Ẹ mọ̀ ní. Èmi àbàtà gbẹlẹgbẹjọ yẹrẹgbẹ gbẹlẹgbẹjọ ọ̀nà àpọ̀lọ́ lọ́lọ́dẹ kò kára lẹ́ wọ́n lé bọ́ lọ wọ́n lé lákẹ́rù ọ̀pọ̀lọpọ̀ ní síkù bí òjò. Àìkórí òbí pèmí o, ẹni bá dán wò dàrú ni ó darí ẹ̀ sọ́run. Àgé ọ̀pá méjì kalẹ̀ bá gógó, àfi kàkà gógó lára ó náà kàn gógó mẹ́fà tó kú ọ̀rọ̀ ta ní ògbósí. Ẹ padà ajágbó ọjọ́ tìdìbọlẹ̀ òfòfò kẹ̀ ló kọ́ fẹ́ ìtìgì wọ́n ní tá a bá lẹ́ni tá a bá bá ni á padà lẹ́yìn ẹni ni. Ẹ pa ẹ pa ayé yóò ní lọ alágẹmọ àbíkọ́dẹ lórí àyè mọ́ alágẹmọ lábẹ́wẹ́ a kì í mọ́ àrùn ìdìbò lálẹ́ odò tabaníkà mọ́ alágẹmọ lábẹ́wẹ́ ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ farabalẹ̀, ẹ jẹ́ àwọn kìíní jàre. Ó yá, ẹ gbé dìde, ẹ gbé dìde. Ọlọ́run ṣeun, ẹ gbé sórí àga bẹ́ẹ̀.
Ọgbọ́n mi ẹgbẹ̀je ni ìmọ̀ràn mi ẹgbẹ̀fà aláwa lọ́gbọ́n lọ́gọ́ tó ìmọ̀ràn nífẹ̀ẹ́. Ẹ̀fílẹ̀ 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 ẹ̀fílẹ̀. Kàbílà kàbílà. Ẹ̀yin ọmọ o, ó ṣeéṣe káwọn òbí rẹ̀ mọ̀ bí mi ṣe mọ̀, ṣùgbọ́n òun gangan fúnra ẹ̀ ó mọ̀ra rẹ̀. Eléré ọmọ ni èmi rè ni, ṣùgbọ́n òní lọ́jọ́ ẹ pé táwọn ẹgbẹ́ rẹ̀ fẹ́ wá mú kí wọ́n mú ọ lọ. Èmi ni Elédùmarè fi ṣe gaàrí tíra ẹ̀, wọ́n fẹ́ fi kó bá wa ni. Ṣùgbọ́n ní ìdí èyí, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ti di àgékù ejò tí ṣòro bí agbọ́n, léyìí tó dífá fún kò lè bá yín lọlé lónìí yìí. Tó bá ní kó ń tẹ̀lé yín, gbogbo yín jọ ń lọ ni o.
Kabira. Èmi ni mò ń pè ọ́ tó dá mi lóhùn. Ah. La ilaha illallah.
Mo wá fi àlùkùránì Ọlọ́run búra.
Alhaji.
Mo fi ọkọ̀ orúkọ Ọlọ́run búra. Mo fi ànábì Muhammad búra. Mo yọ ọ́ kúrò láàrin àwọn ọmọ mi.
Gbọ́ngìrì mọ̀ yóò. Wọ́n ní tí a bá gbàgbé orí àná. Àmọ́ rí mi gbà ni gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tí mo wá jẹ́, mo wá dúpẹ́ orí àná kí lè bá rí mi gbà. Gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi tí mo jẹ́, ọjọ́ kí n ṣẹ́gun ikú, ọjọ́ kí n ṣẹ́gun àrùn, ọjọ́ kí n ṣẹ́gun ohun gbogbo. Kabila, ikú ti yẹ lórí ẹ̀ báyìí. A ti fi tìṣẹ̀ṣe, a ti fi fún ìṣẹ̀ṣe. Nídìí èyí, ìṣẹ̀ṣe ò bẹ̀sìn jẹ́ o. Ọ̀rọ̀ rẹ ti wá dayọ̀, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ikú tó yáwó ògùn ò pa ọ́.
Àṣẹ. Kàbírà o, ìṣẹ̀ṣe ilé mi ti gbé e o.
Abálọ̀ yẹn ń ṣe báyìí fún mi, ẹ bálọ̀ yẹn ń ṣe báyìí. Wo ọ̀rẹ́ mi, láti jẹrin ní Kabila ti ń ronú, mo ránjẹ kalẹ̀ kò jẹ́. Kabila, má ṣe báyìí, má ṣe báyìí, bá mi bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, àtàárọ̀ ló ti ń ronú tí ò jẹ nǹkan kan. Èmi mo tiẹ̀ tún ní kó dìde kájọ máa rìn káàkiri bóyá a lè rí ẹ. Òun la wá pàdé ẹ tó dájókòó síbi tó ń dá ronú. Kí ló ṣẹlẹ̀?
Ó mà ṣe o, ó mà ṣe mistake láyé mi. Ah! Mo jẹ gbọ́ ṣáítánì láyé láti wọnú ayé mi. Ah! Èmi ọmọ òjijì aláàjì, mo wá jẹni tó gbégbá ṣàtòrí tó wá jíjú ẹ̀sìn. Mo máa ṣe mistake láyé mi o.
Sórí tọ́rọ̀ bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ mi tó rí iná kò ń ṣe pé mọ̀ọ́mọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Ìfẹ́ ló fà á tó fi dán gbogbo orú eléyìí wò. Ó nífẹ̀ẹ́ tòótọ́ ni.
Ìfẹ́ àbí kí ni mo gbọ́? Ìfẹ́.
Ṣe máa wo gbogbo tó ṣẹlẹ̀ wọn, torí ẹ̀ náà ni mo ṣe ń ṣe bó tí mo ṣe yìí. Ẹ wọn náà wò ó, mo lọ bẹ́ mi rè jà nítorí ẹ, mo fi ra ẹ̀mí ẹ̀ padà. Má ṣe báyìí fún mi.
Mo dẹ̀ fún ẹ láyè láti jẹ́ kó fi irọ́ àti ẹ̀tàn ohun èké ra ìfẹ́ sínú ọkàn mi. Tó lè jẹ́ gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, irọ́ lásán pátá ni.
Kí ló fẹ́ kí n ṣe báyìí fún?
Fine. Ṣé ní question tó bèrè lọ́wọ́ mi yìí gbogbo mo ti expect kò bèrè lọ́wọ́ mi tipẹ́. Kò sí nǹkan tí mo fẹ́ ju wípé irọ́ tó pa fún mi yẹn gbọgbọgbọgbọgbọ, mo fẹ́ kó sọ irọ́ yẹn di òótọ́. Àbí kí tiẹ̀ ní kókó? Mo fẹ́ kó ṣèlérí fún mi wípé o máa ṣetán láti di mùsùlùmí òdodo. Wọ́n gbọ́ o, má wàá rò pé bóyá torí ọ̀rọ̀ ọ̀fẹ́ ni mo ṣe sọ pé kó di mùsùlùmí òdodo. Ẹ̀ẹ́, àbí kí ni kókó òrìṣà tẹ́ ń sìn gan? Òrìṣà tó lójú tí ò fi ríran, etí rẹ̀ jàjàgbà kò fi gbọ́rọ̀, ó kò láwùn sílẹ̀ lásán, kò lè sọ kankan. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé òrìṣà tó sọ́pọ̀ sí yẹn, ṣé o mọ̀ wípé mo ti wọ́n nínú agbára ẹ̀ yẹn? A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allah! Ah! Allah! Allah! Ṣé gbogbo àwọn òrìṣà náà rèé? Ẹ̀yin òrìṣà, ẹ gbọ́ mi o. Etí ta ẹni tí ò lè sọ̀rọ̀ ẹ̀ lákẹ́ fi gbọ́ mi dáadáa. Torí mo fẹ́ kẹ́ pa mí ni. Mo fẹ́ kẹ́ pa mí ni ooo. Alójú má fi ríran. Alẹ́nu má lè sọ̀rọ̀. Àti tí lásán ọkọ̀ ayé ni. Allah! Allah! Ṣẹpẹ́ lásán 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 ló jẹ́. Wọ́n mi dáadáa kó wọ́n mi. Wọ́n mi ẹni rí ẹ̀wọ̀n náà wọ́n mi. Àtúntò lásán òmùlẹ̀ mọ̀fọ́. Ojú
Aláìmọ̀kan. Aláìmọ̀kan. Ẹ̀dìdẹ́ wá pa mí. Mo ní kẹ́dìdẹ́ kẹ́ pa mí, ẹ̀dìdẹ́ kẹ́ pa mí, ẹ̀dìdẹ́ kẹ́ pa mí, ẹ̀dìdẹ́ kẹ́ pa mí. Aláwọ̀ ẹ̀dìdẹ́ kẹ́ pa mí o. Kẹ́ bá pa mí mi ò ní lọ. Kẹ́ bá sọ̀rọ̀ mi ò ní lọ. Kẹ́ bá pa mí mi ò ní lọ.
Lọ lé òòṣà Kabira, ó lọ lé òòṣà bàbá mi, òòṣà jogbojogbo.
Ọ̀ṣẹ́ jọ̀gbọ́jọ̀gbọ́ kí ni? Mo ti lọ́bẹ̀, mo fọ́ gbogbo ẹ̀ wọlé. Ikọ́ sí ẹ̀wà ó lórí ó nára báyìí, mo yọrí sọ́tọ̀, mo yàrá sọ́tọ̀. Kò lè jíjẹ́, kò lè mú gbogbo ẹ̀ mọ́ra wọn padà. Òfo lórí òfo, asán lórí asán. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ wípé kò sí Ọlọ́run kan lẹ́yìn Allah. Àbí kí ni gbogbo yìí méjèèjì ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀. Ẹ wo, ó máa wù mí kó kó gbogbo òrìṣà yìí jọ, kó dáná sun gbogbo ẹ̀. Dáná sun gbogbo ẹ̀ pátápátá. Fáfàní ìwọ fúnra rẹ̀ ni. Òkú ẹ wò ó, ẹ jọ̀ọ́. Ẹ gba Ìsìláàmù lẹ́sìn òdodo gbọ́ sínú ayé yín. Àbí kí tiẹ̀ ní òrìṣà tẹ̀ ń bá kágbọ́n pàápàá? Àbí ẹ lọ́rùn nínú ọkàn yín pé ẹ jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá yín? Ẹ̀sìn bàbá ò máa gbọ́mọ́la. Ewé kan ò ní jábọ́ lára igi kó má sí mímọ̀ sí Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́, dẹ̀ wá wò ó. Mo wá ń fi àsìkò yìí ṣe ìlérí fún ẹ wípé tí o bá lè gbà láti di mùsùlùmí òdodo, èmi náà ṣe ìlérí fún ẹ wípé kò sí ìṣòro kíṣòro tó o lè dojúkọ, mi ò ní fi ọjọ́ kan ṣoṣo fi ẹ́ sílẹ̀.
Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ ló gbọ́ yìí o. Ṣó rọ́rọ̀ tó sọ tán yìí? Èmi ti ṣetán àti.
Tí bá gbé ẹyẹ dáadáa, ó ní kí n dáná sun àwọn òrìṣà yìí.
Mo láti kó dáná sun torí pé ó fi irọ́, ó fi ra ìfẹ́ ẹ̀ sí mi lọ́kàn, tó dẹ̀ jẹ́ gbogbo nǹkan tó ń sọ pátápátá irọ́ ni. Èmi náà ti wá ṣe tiẹ̀ báyìí o, àfi kó ṣe tèmi. Sórí àwọn òrìṣà ọwọ́ ẹ̀ yìí, àfi kó kó síbẹ̀ kó dẹ̀ dáná sun gbogbo ẹ̀ pátápátá, torí kí tiẹ̀ ní kókó gan pàápàá. Òrìṣà tó ń sìn tó lójú tí ò fi ríran, kò lè ó etí wà ń bẹ̀, kò fi gbọ́ nǹkan kan, kò lè fẹ́nu sọ̀rọ̀ wo kó sílẹ̀ kó dáná sun ló bá tán. Àbí ò fẹ́ dáná sun ni? Kó jẹ́ kí n máa bá tèmi lọ.
Má lọ, má lọ, má lọ, màá sun, ṣùgbọ́n kinní kan kọ mí lóminú. Tí n bá dáná sun òrìṣà yìí nísìn, tí n bá níṣòro, tí mo níṣòro, ta ló fẹ́ dúró tì mí?
Ah, mo wá ń fi àsìkò yìí ṣe ìlérí fún ẹ wípé kò sí ìṣòro kíṣòro tó lè dé bẹ́ẹ̀, kò sí irú ipòkípò tó wù kó wà, mi ò ní fi ọjọ́ kan fi ẹ́ sílẹ̀. Àbí?
Ó dà.
Ó ṣe ọ̀rọ̀ òrìṣà yìí náà ni dáná sun, kí ni kókó ẹ̀? Ó yà kérosìn sí i, ṣé ṣàánú wà lọ́wọ́ ẹ̀? Ah. Ìgbà tó ń dáná sun, tó bá jẹ́ wípé ó ní agbára tòótọ́, kó ṣe dìde, kó gbé ara ẹ̀ dìde.
A kì í lẹ pápá ká má tọ̀, a kì í lọ́dọ̀ ká má jẹ, a kì í gbé àwòrán garagara ká má fowó ẹ̀tì síbì kan. Ó ti dẹni àgbésọ̀nù lónìí, ọmọ ọrùnmọ̀lẹ̀ ti sọ ẹni yẹpẹrẹ, ó ti di ẹni ìparun lónìí.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ kí ni? Àbí kí ni gbogbo lè? Allah! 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 Ah! Kí ni? Kí ni? Ah! Ìmọ̀ ni mo bá mi! Ah!
Lójú ọmọdé bá rí, ojú yẹn afọ́pátá. Ìṣẹ̀ṣe ò ṣe rí fín, ìṣẹ̀ṣe ò ṣe dànù, àkọ́ṣe tó ká o. Ìṣẹ̀ṣe làgbà o, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà o. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà o.
Ìwọ ń dẹ pápá, òun fẹ́ mẹ́ja, òun dẹ́ gèrè, òun fẹ́ mọ́mọ̀tẹ́kùn, òtó bẹ́ẹ̀. Ṣé wọn máa fọwọ́ gbígbẹ mú àtè àtè ọmọ onítìmọ́? Wọ́n pe ìgárá, o sì ń dáhùn pé ọlọ́ṣà ntójú ọlọ́ṣà rí, ojú rẹ̀ ó padà rí. Èmi mo wí bẹ́ẹ̀. Ìyà lára mi ajájá ń jẹ.
Ọmọ fún ayé mo máa ń túbà o, ìbàdàn mi o. Ọmọ fún ayé mo máa ń túbà o, bẹ́yẹlé bá fẹ́ mú mi àsì túbà o. Àjìgbàdà o, àjìgbà lóko, àjìgbà lọ́la, tó fi délé ọwọ́ ọ̀rọ̀ gún ọlọ́mọ o.
Pamọ́lẹ̀. Ọ̀sán pọ́pọ́ ní ìsàwọ̀ ọ̀sán pọ́pọ́, kùtùkùtù ní ìsàwọ̀ òwúrọ̀, adúbọ̀ méjì ògbè wọ́n ní kejì ògbèrúbọ, èjì ògbèrúbọ, ẹbọ fín, ẹbọ dà, ẹbọ rẹ̀ ń lọ tàn lóṣù olúwo ajagunmọ̀lẹ̀ tí sálákòóso ọ̀run. Ewé ọgbà jẹ́ kí yẹyẹ gbà, ewé ọgbà jẹ́ kí yẹyẹ gbà, nítorí pé kì í bínú ká jogún òdìdí atare, bẹ́ẹ̀ la kì í bínú ká jẹ gbọ́ ka ìwàsẹ́. Ewé oríjì lórí kẹfọ́ oríjì wà lónìí o.
Birimu birimu. Àwọn pẹ̀lú àwọn pẹ̀gbà.
Ọjọ́
Ẹnu olúwo mi làṣẹ wà ó.
Ẹ̀rọ pẹ̀tẹ̀ báyìí o, kó tó bá kó tù ṣe.
Ẹnu olúwo mi làṣẹ wà ó.
Ọmọ kó ayé ọmọ.
Ọmọ rẹ lọ́jọ́ jẹ́ níbẹ̀.
Ọmọ jíjẹ́ rojú.
Ọmọ àìjẹ́ ṣe bẹ̀bẹ̀.
Ó jẹ́ yàtọ̀.
Ó jẹ́ àtọ̀.
Ìwájú ló jẹ́ lọ. Ọmọ yẹ̀kútú yẹ̀kẹ̀tẹ̀.
Ẹnu olúwo mi làṣẹ wà ó.
Ẹ ṣètò àyànmọ́ kò fún ẹnì kankan ṣe rí pálẹ́lú.
Bàbá mi.
Wọ́n yọ káre.
Ǹjẹ́ mọ̀ pé òrìṣà tá a bá sìn, tá a bá ń lé ọmọ kóun díẹ̀, òrìṣà ṣetán àti parun ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹwọ ẹni tó wá nìsín. Báwo lẹ ṣe mọ̀ nǹkan tó ṣe arábìnrin láì dífá, láì ṣètùtù, ẹ sì mọ nǹkan tó ṣe?
Ọ̀kàrẹ̀, torí ẹ̀ ni mo ṣe sọ fún ọ wípé òrìṣà téèyàn bá ń sìn, tí ń bọ̀ láàárọ̀, tí ń bọ̀ lọ́sàn-án, tí ń fún lóúnjẹ lálẹ́, dájúdájú bó bá tásìkò tí mi sí ara tí ó bá yàn sọ̀rọ̀, kò sẹ́ni tí ó rojọ́ fún. Òrìṣà tí mò ń sìn ó dá mi lójú, ó dá mi lójú pérégede. Gbogbo ọ̀rọ̀ tí n bá sì sọ rèé, n ò sọ lójú atẹ́gùn, mo sọ látòdù ọkàn mi wá ní, torí ẹni òrìṣà ni mí. Ó ti yé ọ báwọn. Òrìṣà tí mò ń sìn mà tóbi púpọ̀.
Àti pé tẹ́ ẹ bá ń kí òòṣà òun náà, mo máa ń gbọ́ bẹ́ẹ̀ máa ń kì í.
Mo mọ̀, mo mọ̀ pọ̀ ń gbọ́. N ò fìgbà kan lé ọ kúrò lọ́dọ̀ mi gbogbo àsìkò tí n bá ń bọ̀.
Ẹ máa ní pé iná oníṣà ojú alẹ́, òun yànwọ̀n yànwọ̀n níṣà ojú ọ̀sán, ìkáǹkàràkà.
Ìkòkò àgbo girimọ̀yàn rèé o. Inú rẹ̀ ni mo ti ń ráyé rọrùn. Òrìṣà rẹ̀ rèé o. Òkú tá a bá bí léèrè ní dáhùn. Àgbo girimọ̀yàn. Oníṣẹ́ ayé tí tún jẹ́ tọ̀hún atúyàgbá kárí ayé ọ̀ka mọ́nìyàn kalẹ̀ ẹlẹ́wò àgbò girimọ̀yàn. Ó ti yí ọba wọn. Àǹfààní wà fún ọ o. Bó ṣe wà wọn o.
Tó ń bá fojú rẹ̀ hàn án tán tó sálẹ̀ lójú rẹ̀, ọgbọ́ ibikíbi tó o bá wà gbogbo àgbáyé tó o bá ti pè é, ó ságírí mọ̀yán ó. Ó sì nínú ewu ńlá tó o pè délẹ̀, ó gbé kòkò wá fún ọ. Ẹ wá sì ti gbé kòkò wá fún ọ, fọ́ mọ́lẹ̀ lójú ibi tó ti lówù ni. Bọ́ bá ti fọ́ mọ́lẹ̀, ibẹ̀ ni ìdààmú ń pè sí, ibẹ̀ ni ọ̀tàn sí tí ò sì ti ń gbérí mọ́. Ó ti yí ọba wọn. Ọba sì ti ṣe ìkòkò ńlá rọ o, ńlá rọ o, nígbà tó ti ṣe o tá a fi dá padà fún lódìndín. Ó yí ọ. Ọgbọ́n etí rẹ mélòó?
Méjì.
Kí ló fi ń gbọ́? Ọ̀kárí ọmọ mi, ọ̀kárí ọmọ mi, kàgbògiri mọ̀ yẹn kí n túbọ̀ náà.
Iná oníṣẹ́ ojú alẹ́.
Ọ̀kárí.
Bẹ́ẹ̀ ni òun báyìí.
Ọ̀kárí.
Adífá fún àgbògìmọ̀yàn lọ́jọ́ tí lọ́ọ́ lé tẹ̀kún nífà. Àgbògìmọ̀yàn, ìwọ ló tẹ̀kún nífà, ikú ò ní pa wá bàbá mi.
Ọ̀kárí, ọ̀kárí ọmọ mi, súnmọ́ yìí, súnmọ́ yìí, ó ṣoríire. Mọ̀jẹ̀ múrò òjì ọmọ agbó ti kú yọ, ọmọ yìí ọkọ̀tọ̀ ní kùn jìfà, ìjọ mi tí jẹ́fà, ikùn ní òtó rogodo pẹlẹbẹ nínú ake ikú yá mọ́, omi sàlùjó ọmọ agúnyán dúdú fàlejò dúdú lórí ẹni dúdú, ọmọ agúnyán pupa fàlejò pupa lórí ẹni pupa. Ọ̀kárí, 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 ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹkùn bá bí oníjọ.
Ayé tó tó. Ayé tó tó. Tó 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 ayé. Ẹgbẹ́ mímọ́ mọ́mọ́ mọ́mọ́ jákèjẹ́ ọmọ ọgbà o. Ẹ má mọ̀ jákèjẹ́ ọmọ awógbẹ́ o.
Àbàtà ojú o. Àbàtà ojú o. Ẹ̀rọ àjẹbẹ̀rẹ̀ àwọn awógbẹ́.
Ẹ má má jẹ́ kẹ́jẹ́ ọmọ awógbẹ́ o. Ẹ má má jẹ́ kẹ́jẹ́ ọmọ awógbẹ́.
Àbàtà ojú o. Àbàtà ojú o. Ẹ̀rọ àjẹbẹ̀rẹ̀ ọmọ awógbẹ́.
Wá pé òjò dá. Wá pé òjò dá.
Ọlọ́bẹ̀rẹ̀ ẹ̀yin àgbààgbà ló fẹ́ bóyá
Olúwo mò ń dáhùn.
Ìyá mi ló fún mi lọ́kọ̀ọ̀kan, wọn ní màá fi róhun ṣeun lógójì sáláyé. Mo dòkè lúkú mọ́ mi gbogbo tìtìtì.
Òun ló ní náà àgbààgbà mẹ́fà wọ́n ní bá kí ni ń dá. Mo ní bá tá mi ni wọ́n wá jáwé adé má jàgán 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 lọ́wọ́ ọjà ẹnìkan àjàjà kó bá kẹta lù.
Ṣé ẹlẹ́rìí pẹ̀lú wa níbi ẹnu ọ̀sọ̀rọ̀ kó wá sọ̀rọ̀ fún ọ. Àdàgé péjọ adéwẹ́ gẹ́lẹ́. Àti di labẹ́labẹ́ fọwọ́ wá wá o. Akérògbò àjàrọ́gùn owó tó tó.
Ẹ má jẹ́ kẹ́jẹ́ ọmọ ọgbẹ́ o. Ẹ má jẹ́ kẹ́jẹ́ ọmọ ọgbẹ́ o.
Àbàtà olú. Àbàtà olú. Ẹ má jẹ́ kẹ́jẹ́ ọmọ ọgbẹ́.
Àjúbà ló pò ó, àjúbà lọ́là, tóbi délé ọwọ́ ọ̀rọ̀ fún ọ̀nà ó gbòye o. Àjúbà lákè. Àjúbà lóko, àjúbà lọ́là, tóbi délé ọwọ́ ọ̀rọ̀ fún ọ̀nà ó gbòye o.
Ẹ jáde sí ẹ̀yin èèyàn yìí. Ẹ jáde sí yẹn, jáde sí yẹn, jáde, jáde sí yẹn, jáde sí yẹn.
Òun rèé o, níbi ọ̀rọ̀ kù sí rèé o, ẹni tí ó bàbá gbé báyìí o, ẹni tí ó rúgbó ogun rọrùn.
Bàbá Lábísí, n tí mo fi ní ẹ mú Lábísí wá n ló délẹ̀ yìí. Ẹ sì mọ̀ pé gbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀, kò sí bó ṣe lè wù kéde àìyedè wà láàrin wọn tó òun níyàwó rẹ̀. Ṣe é sì wá rí àṣekágbá ètùtù yìí, Lábísí ló gbọ́dọ̀ gbé kó lọ rèé dà sí koríta. Nígbà tó bá dà sí koríta tán tí ó fi wọlé, kò gbọ́dọ̀ wẹ̀yìn, kò sì gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n nǹkan sọ̀rọ̀, kò sì gbọ́dọ̀ jáde lọ mọ́. Lábísí ńgbà lọ́wọ́.
Àmọ́ ikọ̀ nǹkan sáwó lọ́wọ́ ó jẹ́ panu rẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ dákun, kí ni bẹ́ẹ̀ nù gbà wọ́n yìí?
Ṣé ẹ gbọ́ gbogbo tí mo sọ nísìnyí?
Wá wá wá. Ṣé ẹ sọ fún mi pọ́mọ mi ń bọ̀ àgbétutù gbàgbé ọmọ kan ní kẹ́ tó ní mu wá?
Kì í ṣe torí ọkọ rẹ̀ la ṣe pè wá ni, òun ni ó ṣe àṣekágbé ètùtù yìí tí gbogbo nǹkan tó rùn tí ó fi tán lẹ̀.
Yóò bá gbé eléyìí.
Òun yóò gbé ni yóò lọ rèé dà sórí ta lásán, yóò sì wọlé. Bó bá ti wọlé kò ní sọ̀rọ̀ mọ́ tílẹ̀ ó fi mọ́. Gbà á kíní lọ́wọ́ bí ó jẹ.
Ẹ̀yin awo, kò lè ṣeé ṣe o, mi ò lè gbé tutù nítorí àbàtà ó ti lé mi sílé bàbá mi láti bí òṣùpá 3.
Ó ní mi ń sáya rere lọ́dẹ̀ òun, mo sì ti dúró lé bàbá mi. Kò lè wá ní sọ̀rọ̀ ní ìsìnkan wá ní wá gbé tutù. Kò lè ṣeé ṣe o bàbá, mi ò lè gbé tutù. Torí wọ́n ní òrìṣà tí ò bá lè bo ẹnu kò lè bo ìdí. Kó ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Mi lè gbé tutù o, kò lè ṣeé ṣe bàbá.
Bó ṣe jẹ́ ló wíwù, kò lè gbé tutù. Kò lè ṣeé ṣe. Lọ. Ọmọ tí èmi tí mo pè wá ní ilé mi pé tọ èmi ò fẹ́ kí ọmọ mi o kó máa ṣí káàkiri lọ́kọ o, kí n sì parí ìjà fún ọ kó sì máa jẹ gbé lálàáfíà tó pé mi ò ń ṣe bàbá òun, ọmọ tèmi ni kémi máa tọ́ o, ọmọ mi ó ṣe kí bàbá ẹ wò bí bá ṣe ṣe ra ìlú ṣe ọmọ mi ò lè gbé tutù o.
Kàkásí.
Kò lè bá a gbé kínní yìí.
Kò lè ṣeé ṣe.
Kò lè ṣeéṣe rárá.
Ọmọ rẹ̀ lẹ́yìn.
Bá mi já lọ. Kò lè ṣeé ṣe.
Bàbá Bísí.
Egbò egbò ẹ bá tà.
Ṣé wàá bá àwọn àgbà wo sórí ìdúró? Bàbá Bísí.
Tó ọ̀rọ̀ débi táwọn wí o.
Tí ń sa o.
Ṣé ẹ mọ̀ pé tá a bá rẹ́ni dakínní inú kó tó wò yí ọ̀la àbọ̀tọ́ fìlẹ̀
Ọmọ wọn kú ni. Ẹ̀yin awo, nígbà tọ́rọ̀ wá rí báyìí, kí ni a wá ṣe sí gbogbo tó wà nílẹ̀ yìí? Bàbá Lábísí ló ti kọ̀jálẹ̀ tó ti ń mú Lábísí lọ yìí. Kí ni ká wá ṣe sí tó wà nílẹ̀ yìí báyìí?
Kíní kò sì gbọdọ̀ ju ìdáyé ọ̀la lọ. Tó bá fi kọjá àdọ́mọ yòókù.
Assalamu alaikum.
Mọ̀ sọ̀rọ̀ rẹ lọ.
Èmi ṣetán láti bá gbé. Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí náà, èmi ni mo cause ẹ̀. Mo dẹ̀ wọ́n pé kí n bá gbé, ṣebí kò ṣáà ní avert mi. As in, kò sí nǹkan kan tó máa ṣe fún mi. Kò tọ́ súnà kí n bá gbé o. Pàápàá jùlọ irú ẹ̀sìn tí mò ń sìn. Àmọ́ mo ti ṣèlérí fún pé kò sí ìṣòro kíṣòro tó lè dojúkọ, kò sí nǹkan kí nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi, ò ní fi ọjọ́ kan fi sílẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ bá gbé. Ẹ ṣáà ti ní kò ní avert mi, àbí?
Sórí n tó wà nínú ta ni ọwá gbé yìí, èèwọ̀ méjì péré ni. Nígbà tó o bá ń gbé lọ, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó fi lọ rèé da ẹ̀jẹ̀ yìí nù sórí ìta kan. Tó o bá wá ń padà bọ̀ náà, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Nígbà tó o bá sì ti wọnú ilé báyìí, o ò gbọ́dọ̀ jáde mọ́. Kò jù bá náà lọ.
Tí n bá ti wọlé, kí n má jáde mọ́.
O gbọ́, mọ́ dẹ́jà o. Tó o bá dẹ́jà, tó o bá lọ rèé jáde, àbàtà ó kú ni o.
Ah, kí n ṣáà má jáde.
Mo sọ̀rọ̀, mo sì jáde lọ mọ́. O gbọ́ àbọ̀ dáhùn.
Ìgbà tí ò bá ní kó ṣáà ní avert mi.
Bàbá ń bọ̀ tó ti sọ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ á gbé fún un.
Ká rọ́ṣọ mọ́dì, ká lọ́ọ̀dì má sọ.
Kí ni sáà tún mọ́ gbọ́ fún wa wo? Orí orí sọ́kàn akin.
Ewu tí mo sọ fún un kọ́ mọ́ sọ̀rọ̀ o. Tó bá ti lè wọlé, tó dànù tó wọlé, mọ́ sọ̀rọ̀ o.
Ire ibẹ̀ nílẹ̀ olóore tẹ̀rẹ̀ lọ́pẹ́ o, ẹ jẹ́ ká tẹra mọ́.
Ilé méjì, ilé méjì, ilé méjì.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi ó máa dé sí.
Ìmọ̀ọ́mù ẹ wọ mọ́sálásí ni.
Ẹ mo kàn ní kí n parí àdúrà kékeré tí mò ń ṣe lọ́wọ́ yìí.
Ẹ ó dá ń ta mọ́sálásí náà. Ẹ ìmọ̀ọ́mù, mo ní kí wọ́n sáré sọ̀rọ̀ kan fún yín ní bàbá. Ọmọ yín Kàbírà, ẹ parí àdúrà yín kíákíá, kẹ́ ẹ wá lọ síbi tó wà báyìí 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 báyìí, kẹ́ ẹ lọ gbálẹ̀ o. Ibi tó wà inú ìgbèkùn ńlá ni o, tẹ́yìn náà mọ̀. Èmi náà ń ṣètò àdúrà lọ́wọ́lọ́wọ́ lọ́lọ́run fi wọ̀n mi nínú àdúrà mi. Sótìyé ni mo ṣe ń sáré bọ̀, mo pa àdúrà tí ni o. Ẹ náà á pa àdúrà tẹ́ ń ṣe ìtì, kẹ́ ẹ wá sáré lọ, kọ́mọ ẹ máa kú síbẹ̀ o. Ó yá.
Ẹ ṣé àfà, ó dàbí pé mo ti sọ fún yín tẹ́lẹ̀. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ Kàbírà, mo ti yọ̀ǹda Kàbírà, mo ti kọ́ lọ́mọ pátápátá. Ó da ìfẹ́ ní gbèsè ayé mi mọ́. Sọ̀rọ̀ mi ti yé yín, ẹ jẹ́ kó mọ bá tiẹ̀ lọ.
Ẹ náà ti wá gbàgbé òwe Yorùbá tó ní ọmọ ẹni kì í burú títí ká lérò ọmọ náà fẹ́ kún pàjẹ́. Alukuran dẹ̀ jẹ́ ká ẹ mọ̀ yìí pé sọ́bùrì wá sọ́bùrì, ó ní ká máa kọ́ àwọn èèyàn kọ́ máa ní sùúrù, ká náà máa ní sùúrù. Ẹ ní sùúrù o, ẹ má yẹ kọ́ ọmọ ìkú síbẹ̀ yẹn. Imam, imam, ah, tọmọ yìí bá kú síbẹ̀ yẹn bàbá, ẹ lẹ́ máa jìyà iṣẹ́ o. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o. Yá imam. Tèmi nìyẹn o, ẹ̀ ń dé o.
Àfà, àfà Ọlọ́run, bí àfà Ọlọ́run ló pera rẹ̀. Sórí tí kejì ẹ wá sọ yìí, àfi kó mú ṣe o ní wérewére ní kíákíá. Tí ọmọ yẹn bá kú sínú ẹ̀ṣẹ̀, ìwọ ló máa jìyà ẹ lọ́rùn. Ó yá gbéra.
Ìyá Kúnlé.
Gbọ́rọ̀ yín bàbá.
Ẹ̀wọ̀n láì mú alájá kápẹ́kẹ́ kan pàjẹ́. Bíṣọ̀bù ọba sì dégbò oníkànbí ńlá kì í sí. Torí pé mo mọ̀ ọ́ dáadáa,
Kúnlé náà sì jẹ́ ọmọ tó dá wájú mi ló jẹ́ mú ọ̀rọ̀ yìí wá tó ẹ létí. Látìgbà tí baálẹ̀ ti ṣòfin pé ọmọkọ́mọ tí wọ́n bá gbá mọ́ lẹ́yìn aago 9, ikú ni o. Kí ló sì jẹ́ kí baálẹ̀ ó ṣòfin? Àwọn tó wọ́n ń kó wa ní nǹkan ìṣẹ̀ǹbáyé ni tí wọ́n wá ń jí wa lóòṣà wa lọ ló jẹ́ kí baálẹ̀ ó ṣòfin bẹ́ẹ̀ o. Wọ́n wá wò ó pé tiẹ̀ ní tèmi o, Ọlọ́run ò ní já fojú sunkún àwọn ọmọ wa. Ló jẹ́ wọn á ṣàlàyé fún wọn ohun tí Kúnlé bá ṣe ń ta dáago 9 àbá aago 8:30 kó wọlé wá.
Bàbá bọ̀rẹ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ tí inú òkú ní dojúrú, ẹ̀yin náà ò ní gbọ́ ọmọ gbé kọ́lọ́ ẹlẹ́dàá mi ó ṣàánú mi. Ìdákẹ́ gbogbo ìgbà náà ni mò ń pè lọ́sàn-án lóru tí mò ń bá a sọ̀rọ̀. Àmọ́ bó ṣe sọ fún mi náà mo ti gbọ́ yín tó túbọ̀ bá a sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ dákun, bẹ́ẹ̀ bá rí ẹ bá ń pè, ẹ bá ń bá a sọ̀rọ̀, ọmọ yín náà ni bóyá ló ń tẹ̀lé ni ó gbọ́ lẹ́nu yín. Ẹ dákun, ẹ ṣàánú mi. Àbí bò wà nínú ìsìn aago 9, ẹ ṣàánú mi. Àmọ́ bẹ́ẹ̀ ti wí náà mo ti gbọ́ tẹ́ wí, yín bá sọ̀rọ̀.
Ẹ kọ́ bà lè jèrè ọmọ.
Yín jèrè rẹ̀.
Mo náà lọ jẹ́ kí n wá ṣàlàyé fún un tó yẹ ọ.
Ẹ ṣé.
Ẹ bá ń rọ̀.
Mo ti gbọ́.
Wọ́n má kẹgbẹ́kẹgbẹ́ mọ́ gbogbo ohun tó bá ṣe ń ta títí di bí aago 8:30.
Mẹ́jọ. Kí ni èèyàn tiẹ̀ ń ṣe dáago 8:30? Èmi làgbẹ́ ń ṣe lóko tí ń dòru dọ̀gànjọ́, àfẹ́ tí ó bá jísù ẹgbẹ́ wa. Kí ló ní tí ń ta dáago 8:30? Bọ́mọlúàbí ó pẹ́ jù ń ta aago 7 8 kó wọnú ilé rẹ̀ wá. Ẹ dákun bàbá, mo ti gbọ́ ń tẹ́ wí, yìí bá sọ̀rọ̀, ẹ̀yin náà bá ń bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ò ní dojúrú, ẹ̀yin náà ò ní gbọ́mọ gbé o.
Ìyá mi lábàgbé. Ọ̀jọ̀lẹ́bí ó ti ẹ̀dá báyìí. Ọ̀rọ̀ ọ̀fẹ́ jáde ni. Wọ́n ti jíṣẹ́ rẹ fún mi pé o ti wáyà yín tẹ́lẹ̀. Ṣọ́ọ̀ṣà lọ́wọ́ wá kó. Wò ó, ìmọ̀ tí ìmọ̀jọ́ o, gbogbo ìmọ̀ tí ní bá dìbà tó bá dọ̀sán gbogbo ó túká ni. Ọbẹ̀ tẹ òòṣà.
Bẹ́ẹ̀ni, ní àkọ́kọ́ Ọ̀jẹ̀lábí tẹ́ wí yẹn mi ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Isaac ní orúkọ mi, àmì pásítọ̀.
Ìwọ ti pàrọ̀ kọ.
Ẹ̀ẹ̀kejì, kí ni èrè tẹ́ ń rí lórí àwọn òrìṣà wọ̀nyí látìgbà tẹ́ ti ń sìn wọ́n? Àǹfààní kí lẹ jẹ lára àwọn òrìṣà tẹ́ ń sìn? Ọ̀tọ̀ ni ohun tá a kọ mọ́ yín o, ṣùgbọ́n ìjẹkújẹ tẹ́ ń jẹ kiri, àwọn ẹran, pẹ́pẹ́yẹ, oúnjẹ nǹkan kan tí wọ́n fi ń bọ òrìṣà ló padà sọ yín di abọ́ rẹ̀. A mú mi rí nínú ìmísí wípé ẹ̀yin ló yẹ kẹ́ jẹ baálẹ̀ lẹ́yìn.
Sórí ìrántí olórí o, sórí bàtọ́ lọ báyìí tọ́ báyìí, ó kà pẹ́ẹ́rẹ́ wọ́n lẹ́ẹ̀kan náà lọ́sọ̀rọ̀ kù irọ́ lọ pa èmi baálẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ ni mo rí. Kódà ẹ̀yin ni ẹ padà wá wà nípò baálẹ̀ tí ẹ gba ìlú yìí lẹ̀, torí pé àsìkò kan ń bọ̀. A mú mi rí pé bí ewé bí ẹbọra àbá àwọn òrìṣà ká wọnú ìlú yìí wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn, wọ́n á pa ọmọdé, wọ́n á pa àgbà, wọ́n á pa kúkúrú, wọ́n á pa gígùn. Ẹ kú alàgbà.
Ẹ sà.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa ló kú iṣẹ́.
Olúwa yóò máa sọ agbára yín dọ̀tun.
Àmín Jésù.
Ẹ ṣeun. À ń gbúròó yín fata fata fata.
Àwa náà kọ́, Ọlọ́run ni.
Èmi tẹ́ ń wò yìí, èmi ni ọ̀tún baálẹ̀ gbòòrókò.
Kẹ́pẹ́ o.
Ẹ ṣeun.
Kẹ́pẹ́ o.
Ẹ ṣeun.
Ṣé kò sí nǹkan tá a rí yín?
Wọ́n lẹ̀sẹ̀ ìdédé sẹ́ o nínú ìlú wa tó lágbára jù wá lọ. Ìdí nìyí tí baálẹ̀ àti lórúkọ gbogbo ìlú tí wọ́n fi rán mi wá bá yín, torí pé a mọ ọ̀nà tí ẹ gbọ́ra táwọn yìí ń gbà wọ̀lú, bí ti ń pa kúkúrú ní ń pa gígùn. Ọkàn wa ò balẹ̀, àrórun sùn àsùnforí lóṣù ká.
Olóko òróko lọ, bẹ́ẹ̀ lólódò lè rodò. Àti baálé àtàwọn àjòyè, bá a bá sùn ojú ojú kan làádì á sì kanlẹ̀. Agbèrò alájú kalẹ̀ kẹ́bọra ó pa wá tán nílùú. Agbéra a pé gbogbo àwọn ọdẹ ìlú pé kí wọ́n lọ kojú ẹ̀, ipa àwọn ò ká. A ránṣẹ́ sí àwọn alágbára láti ìlú míì kí wọ́n bá wa kojú ẹ̀, ipa àwọn ò ká. Tọ́, èyí ni ìgbà tí ìròyìn wá ń kàn wá lára kíkan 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 pẹ̀lú àwọn iṣẹ́ ìyanu tí ń tàtọwọ́ yín jáde.
Olúwa ni èmi kọ́.
Àdúpẹ́. Baálẹ̀ ló wá rán mi pé kí n wá bá yín bẹ́ẹ̀ sì ràn á lọ́wọ́ nínú ìlú wa. Àdúrà lẹ́ẹ̀ṣẹ̀ fún wa ní omi kan lẹ́ẹ̀gbẹ́ fún wa táwọn sí gbogbo ìlú ni, bó ṣe pípa bó ṣe ká lè jìnnà kásà bọ́ lọ́wọ́ ogun ẹbọra yìí. Ẹ ṣàánú wa o.
Olúwa Ọlọ́run alágbára ló máa ṣàánú gbogbo wa.
Àmín.
Tí mo bá gbọ́ yín lágbọ́yé dáadáa, ẹ fẹ́ kí n ká lọ sínú ìlú ọ̀dọ̀ yín bẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
A ti kọ́ pé nípasẹ̀ orúkọ rẹ̀ gbogbo orúnkún ni yóò wólẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ nígbàgbọ́ bí?
A nígbàgbọ́.
Ẹ nígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí Bíbélì mi sọ pé tí ìgbàgbọ́ bá mọ bíi kóró mustadi, ẹ̀yin yóò pàṣẹ fún òkè kí ó ṣídìí, òkè yóò sì ṣídìí. Tó bá ṣe pé lóòótọ́ ẹ bá nígbàgbọ́, ohun tí ẹ kọ́kọ́ ṣe pẹ̀lú àwọn aráàlú yín ni pé ẹ kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀. Lẹ́yìn tí ẹ bá ṣe bẹ́ẹ̀ tán, ẹ ó ṣípayá ọkàn yín sí Olúwa Ọlọ́run alágbára, á dẹ̀ gbọ́ àdúrà wa. Bẹ́ẹ̀ ṣe fẹ́ invite mi lọ sọ́dọ̀ yín, màá wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹríba lọ fún àdúrà. Ní orúkọ Jésù.
Ṣùgbọ́n ní àsìkò tá a wí, ẹ̀yin lẹ wà nípò baálẹ̀ tẹ́ ẹ gbà lú ilẹ̀. Kódà amúmi rí pé èmi pẹ̀lú yín a padà lọ sí ọ̀dọ̀ senior pastor wa tá a lọ dúpẹ́ ńbẹ̀.
Ẹ rọra sá o, ẹ rọra ṣàlàyé ẹ rọra sá, Ẹ sà, ẹ jókòó, ẹ rọra olóyè.
ẹ ṣeun.
Alàgbà, Akínyìn o.
ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́.
Mo máa rí yín.
Ẹ rí wa, ẹ rí pé ẹ̀rí kójú mi sọ̀kalẹ̀ lọ́tẹ̀ ju ti jóni lọ.
Olúwa ṣeun.
Tìdùnnú ta dùnnú tayọ̀tayọ̀ láyé wá lọ́tẹ̀ yìí.
Olúwa ṣeun.
Ẹ gbogbo tẹ́ ẹ ní ká ṣe mo jíṣẹ́. Bẹ́ẹ̀ sì ṣe ní ìrìn náà lórí.
Tí Olúwa ní kẹ́ ẹ ṣe ni.
Baálẹ̀ wa rèé.
Ah, ọkọ ìlú.
Alàgbà, Akínyìn o.
Ẹ rọra sà. Ah, ẹ rọra, ẹ dìde, ẹ dìde sà.
Olúwa máa ṣagbára dọ̀tún o.
Àmín Jésù.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ kú dìde. Kí ló wá dé tí ẹ gbé baálẹ̀ dìde? Ṣé lẹ bá ránṣẹ́ sí mi kí n wá sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n baálẹ̀ mọ rírì yín, àwa fẹ̀mí ìmoore hàn ni.
Alàgbà, àwa fẹ̀mí ìmoore hàn ni. Kò yẹ ká má yọjú sí yín. Ẹ rí èmi àti àwọn olóyè mi àti gbogbo ìlú mi pátápátá la wá fẹ̀mí ìmoore hàn. Àwa wá lásán, àmú ẹ̀bùn kékeré wá, a gbé ẹran wá, iṣu, èlùbọ́ àti tòlótòló àti gbogbo nǹkan tẹnu jẹ náà làwa fi dúpẹ́. Kẹ́ má bínú, ẹ bá fọwọ́ bà bẹ́ẹ̀.
Ń bẹ lágbàlá yín.
Àgbẹ̀ mọ́ wàá dúpẹ́.
Baálẹ̀, ṣe rí ẹ̀yin àgbàlẹ̀bọ̀ ẹ ní ibi tá a bá pè lórí a kì í fi tẹ̀lẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ni Samuel, ọba ni Sọ́ọ̀lù ṣe. Òjíṣẹ́ Ọlọ́run ni Samuel, ọba ni Dáfídì ṣe. Bíbélì tí mo gbé dání sọ pé kí olúkúlùkù ọkàn kí wọ́n tẹrí wọn ba fún àṣẹ ọba, nítorí pé àṣẹ ọba wá láti ibì kankan wá bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọlọ́run ló yan ọba. Ẹ bá ti ránṣẹ́ pè mí, ṣùgbọ́n síbẹ̀ náà mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ẹni tí ẹ máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ṣe yín lóore gangan, òun ni Ọlọ́run bàbá mi.
Kábíyèsí.
Òun náà lè máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmì lè tẹ̀ ṣe fún ìjọ Ọlọ́run yìí náà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n pè wọ́n kọ́ bá yín mú nǹkan àlejò.
Àti jiyàn, àti jiyàn tó máa bà torí ọ̀kẹ́rẹ́.
Rárá, rárá, láti ìyàyẹ ọ̀dọ́ yìí.
Alàgbà.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ̀rọ ẹ kú ìjókòó.
Fún ìdí èyí, ẹ yí padà.
Ọ̀jẹ̀lábí, ẹnu ẹ̀ dùn ọ̀pọ̀, ẹnu ẹ̀ dùn ọ̀pọ̀ sórí látìgbà tí tó ti wà ní kékeré báyìí Mo ti mọ̀ pé ojú rẹ ọ̀rùn mọ́wó ọ̀fẹ́ owó wo tó bá jẹ́ pé òòṣà Ṣàngó ló gbójúlé tó fẹ́ tà, àbí tọlọ́mọlú, àbí ẹlẹ́rìnlẹ̀, àbí wọ́n lọ mọ́lẹ̀ lọ́fẹ́ lọ rèé tà, wo bẹ́ẹ̀ bá pógún tẹ́ ẹ gbé ọgbọ̀n báyìí, tẹ́ ẹ bá dẹ́sẹ̀ wọnú lẹ́yìn, èmi tí wọ́n lọ ikú ni mo sọ fún yín, ikú ni gbogbo yóò fi ṣe ìfàjẹ́ bẹ́ẹ̀ mo sọ fún yín.
Bọ̀dá mi, gbogbo àwọn òrìṣà tẹ́ wí, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Kódà tó bá jẹ́ pé mo padà kó wọn, máa lọ sun wọn náà sínú igbó ni. Kó o dànù, torí pé àti pé wọ́n lẹ̀ àti ẹ̀talẹ̀ òun kọ́ ni ní tó important, bí ó ṣe pé mo wá láti jẹ́ kí ẹ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín, kí ẹ lè dé àyè tí Olúwa kọ kalẹ̀.
Kò tó nǹkan kan kò burú, tó bá bí yín da, tó bí yín da, ẹ kẹsẹ̀ òsì yín kẹ́ ẹ kó létí ra nígbà kẹ́ ẹ wọlé wá, kẹ́ ẹ wá kó sà, kẹ́ ẹ wá kó sà, bẹ́ẹ̀ bá ní kú èmi mo sọ bẹ́ẹ̀, ikú ni gbogbo yóò fi ṣèfàjẹ́, bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ̀yin ẹ̀yin Ọ̀jẹ̀wùmí, Ọ̀jẹ̀wùmí mọ̀, Ọ̀jẹ̀wùmí.
My dear, ṣé o rò pé bàbá táwa bá táwa wàásù ìrere yìí tó lérí oògùn tó lérí ikú sí wa yìí, ṣé o rò pé kò ní ṣe kankan fún wa?
Kò sí nǹkan kan tó máa ṣe, ó ń halẹ̀ lásán ni. Èmi mọ̀ pé ní ìgbẹ̀yìngbẹ̀yìn á padà gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ẹ̀ ni, torí pé gbogbo ọkàn láti tẹríba.
Àmín lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Ìṣẹ̀ṣe ò ṣe rí fín, ìṣẹ̀ṣe ò ṣe dànù, ẹ jẹ́ ká tẹra mọ́.
No problem.
Ilé méjì, ilé méjì.
Dúró bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o,
Dúró bẹ́ẹ̀. Níbo la ti ń bọ̀?
Láti ìlú ọ̀dọ̀ wa ni mo ti ń bọ̀.
Láti ìlú yín?
Lọ́yìn ìlú mi ni mo ti ń bọ̀ alẹ́.
Lọ́wọ́ wá sílùú onílùú láàjì.
Ìpè ń bo ni wọ́n pè ń lu onílùú, ìlú tá a bá lọ́mọ sí ìlú ẹni náà ni. Ọmọ mi ni mo wá wò lẹ́yìn.
Ó ti dá a báwọn. Ẹ̀yin lè máa ń jí òòṣà ìlú wa kó wo kékeré owó lẹ o, èní lọ́jọ́ kú ẹ pé.
Ohun tó ń sọ fún yín ni pé ẹ̀yin tẹ́ ẹ máa ń wá kọ́ọ̀sà nílùú wa rèé.
Kàbírà ọmọ mi ni mo wá wò.
Kàbírà?
Bẹ́ẹ̀ ni.
Ń gbọ́, ta ni jẹ́ Kàbírà?
Ọmọ kan tí wọ́n gbòòsàlẹ̀ lórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìyàwó àbàtà.
Bẹ́ẹ̀ ni.
Tàbá wa débẹ̀ tó bá lọ́wọ́ ọmọ rí.
Yá fún ọmọ mi.
Eré márùn.
Ikú ni kì í sàrùn.
Bẹ́ẹ̀ tó bá wù yẹn ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni.
Ọdẹ olójú. Yà lọ.
Ọ̀nà ó tiẹ̀ tọ́ báyìí. Lẹ́yìn ó bá ti mọ̀ ní. Kàbírà. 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 Kàbírà, bàbá ẹ ló ń pè ẹ́. Bàbá ẹ àfà. Kàbírà, irú oorun èwo ló à ń sùn, irú oorun wo ló ń sùn? Èmi àtàwọn ọ̀rẹ́ lájọ wà. Ẹ́. Irú oorun wo lápọ̀ ń sùn?
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Balẹ̀ eléyìí pọ̀.
Ìwọ ló fà á, ìwọ ni. Nígbà táwọn aṣọ́de
Wọ́n lóhun bàbá ẹ̀ wá sẹ́nu ọ̀nà ẹ̀ gangan gangan, wọ́n kanlẹ̀kùn, wọ́n dẹ̀ mọ̀ yìí pé ó wà ní ilé. Kí ló dé tó ṣílẹ̀kùn?
Kàbírá, kí bá ṣe pé bàbá rẹ ó lẹ́bọ lẹ́rù, kí ní dé tí ń rìn láàjìn?
Bẹ́ẹ̀ ni, àgbàlagbà láìṣe ọmọdé, pàápàá jùlọ ó ti farahàn gédéǹgbé wípé àwọn ni wọ́n ń kó ṣàlùwà yìí lọ́ta.
Rárá o, rárá o, ẹ má jẹ́ ká rò lọ síbẹ̀. Ẹ Kàbírà, kí ló dé tó o ṣílẹ̀kùn nígbà tó wà kanlẹ̀kùn lé wa?
Mi ò lè ṣílẹ̀kùn, mi ò lè ṣílẹ̀kùn.
Ó dáa, kí ni nǹkan tó fẹ́ kí mi ṣe fún ẹ?
Ó dáa, ó dáa, balẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n pàdánù ọ̀nà méjì. Ẹ jọ̀ọ́, ibo ló kú Aláàjì wa?
Ayé pé méjì, ayé pé méjì ooo. Rọ́jú ayé.
Ẹ̀yin mi ní obìnrin, ẹ kú ìyà.
Ènìyàn ló kẹ́sì lọ́rọ̀, ẹṣin òdédé lọ́rọ̀.
Ọlọ́run ò ní jẹ́ ká rú eléyìí mọ́.
Ènìyàn ní sọ gbàdọ̀gún ayé ọmọ àsòkún daṣọ.
Lágbo Islam, ẹni máa kú abẹ́lẹ́ kó dàgbà.
Ọ̀rọ̀jú ayé,
Àwa yé ikú kan ò sí.
ayé pé méjì, ayé pé méjì, ayé pé méjì ooo.
Ibi tí ẹ fẹ́ lọ, ìlú ayé kò tọ́ tẹ́ ẹ fẹ́ lọ, tẹ́ ẹ fẹ́ lọ fi ẹ̀hónú hàn.
Ẹ ò rójú ayé.
Ẹ bá jọ nítorí Ọlọ́run, ẹ má lọ. Ṣé ẹ ń gbọ́ mi? Ẹ má lọ o, torí pé tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá lẹ́ǹfẹ̀ wọnú hàn, píkṣọ̀ tó máa rí sẹ́lòmíì ni wípé àwọn mùsùlùmí, nítorí pé Ọlọ́run mú wọn kú, mú kan nú wọn kú ò, wọ́n wá ń ṣe jàgídíjàgan, wọ́n wá ń dàlú àwọn rú. Wọ́n á ní àwọn tó ń kọ́ wa lẹ́sìn ní nǹkan bá wọn tí wọn ò lè mú mọ́ra yín. Torí bẹ́ẹ̀, ẹ má lọ rárá rárá. Ó káwa náà la jù yín lọ. Ọmọ mùsùlùmí kan ń dà kò ń ṣèjọgbọ̀n, bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá ẹ o. Ẹni tó ń lọ Sókótó tó bá dé Jẹ́bà kò ní bọ́lẹ̀ o, láéláé á dé Sókótó ẹ o. Ẹni bá dẹ̀ wọ mọ́tò látẹ̀kọ́ tó ń lọ Jẹ́bà, tó wọ mọ́tò Sókótó látẹ̀kọ́ tó ń lọ Jẹ́bà, ó máa sọ pé kí mọ́tò dúró, á bọ́lẹ̀ ni. Bọ́lọ̀ ń ṣe pé kádàrá oníkálukú wa tó pè búbú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ibi tàlàyé máa ṣiṣẹ́ tiẹ̀ dé lọ́lọ́run ló kó dúró yẹn o. Ọlọ́run ló pa o, èèyàn kankan o. Ẹ gbọ́, kò lọ hákọ̀ wàlà kánà múra òdo ọ̀rọ̀ nìyẹn o. Aláàjì àbí.
Wàláhì, bẹ́ẹ̀ ti sọ̀hún náà lórí o. Ṣe rí ikú tàlájì kú ajénifújà, ó ti wà nù kádàrá Ọlọ́run pé bóun ó ti lo tiẹ̀ nìyẹn.
Allahu
Allahu Akbar. Torí àyà kan náà Al-Qur'an tó ní wàlá nabulu wa nakum bi shay'in minal khawfi wal ju'i wan naqsi minal amwali wal anfusi wasamarati wa basiri sabirin alladhina iza asabatihum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo pátá, Ọlọ́run ló wọn máa fi àwọn nǹkan kan, oríṣiríṣi nǹkan wọn máa fi dán wa wò téèyàn bá jẹ́ mùsùlùmí òdodo. Àkọ́kọ́ ń bẹ̀, minal khawf, ẹni tẹ́rù ó bàrí, Ọlọ́run lémi Ọlọ́run lè já láyà. Wàlíjú ìhìn, ọmọ ẹni yóò mébi, ọmọ tẹ́bi ọ̀parí, Ọlọ́run ní bó bá wù èmi Ọlọ́run ń febi pa. Kódò olówó tẹ́mọ̀ rò pé báwo lè bí ṣe fẹ́ pa, ẹlòmíì ó wà lọ́sípítà, oògùn tí wọ́n lò fún wọn ni ẹ gbọ́dọ̀ jó ti jẹun o, ebi sì ń pa yín. Mo ní ebi ń pa mí, wọ́n sì ní dókítà ní ẹ gbọ́dọ̀ fún lóúnjẹ, bó bá yẹ fún lóúnjẹ yóò kú ni o. Ọlọ́run mọ̀ fẹ́ febi parú olówó bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní ẹ tó bá jẹ́ mùsùlùmí, àwọn Ọlọ́run á máa ṣe bẹ́ẹ̀ tá a fi dá àmọ̀ bóyá mùsùlùmí, bóyá yóò pẹ́ lómi lọ́lọ́run. Wà nẹ́ẹ̀sì mí náà lẹ amuwaali, ẹni tí gbogbo yẹn ti mọ̀ pé ẹ́ òun ló ní Cocoa House, òun ló ní gbá, òun ló ní gbogbo nǹkan, dúkìá rẹ̀ pọ̀. Ọlọ́run ní bó bá wù èmi Ọlọ́run, ìdè àwọn irinṣẹ́ mi mẹ́ta sí i, ń sì sọ gbogbo ẹ̀ dilẹ̀. Nínú irinṣẹ́ tọ́lọ́run máa ń lò nìkan, omi àti kíni àti iná. Ó ti léwu kí kówó tó bí gbogbo ẹsẹ̀ tó tí kan bá rárí wọ̀, bàbá gbogbo òṣòfò yọ jẹ́ ń jẹkújẹ nísìn, àbí ná àbómi bómi ti dáa tó ní a máa ba nǹkan jẹ́. Àwọn irinṣẹ́ tọ́lọ́run máa ń lò nù. Ọlọ́run ní èmi Ọlọ́run a máa gba dúkìá lọ́wọ́ èèyàn. Ó wá ní wàlà anfusin, I love you my darling, I can't sleep without you. Ọlọ́run ní ah, Èmi Ọlọ́run á máa dẹ ikú tí ń ní kó gba ọkọ lọ́wọ́ ìyàwó àbí kó gba ìyàwó lọ́wọ́ ọkọ. Irú èyí tó lọ́n ṣe fún wa yìí pẹ̀lú títí Alájà Ajénifújà yìí, ó gba lọ́wọ́ wa gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, ó kálukú ń gbẹ jìnnìjìnnì. Ọlọ́run ò dákẹ́ ní wọ́sàmọ́rọ́ tì. Kódà àwọn farmers, àwọn àgbẹ̀, ó bá wù mí Ọlọ́run máa rọ́ọ̀lù wọn. Àgbẹ̀ tó ti dáko lọ́dún tó kọjá, tébè rẹ̀ ta, tíṣu rẹ̀ ta, tó jèrè, inú rẹ̀ dùn, ètò ní òun tó lọ kọ bèmí lọ́dún mi. Ó bá dọdún Ọlọ́run wa disappoint rẹ̀, gbogbo oṣù rẹ̀ ó jóná mérí ebè, gbogbo àgbàdo rẹ̀ ò ní yọ. Ọlọ́run lèmi Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀ o. Ó wá ní alladhina iza asọ́batihum musibatun, èyíkéyìí náà ẹ̀yin mùsùlùmí tẹ́ bá mọ̀ pé gbà mí gbọ́ lóòótọ́, tí n bá mú dé bá nínú àwọn àdánwò tí mo kà sílẹ̀ yìí, tó wá sọ pé inna lillahi wa inna ilayhi raji'un, tó wá ní gbogbo tó ṣẹlẹ̀ yìí ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ọ̀dọ̀ Ọlọ́run ni mo ti ní, ọ̀dọ̀ Ọlọ́run náà ló tún padà sí. Ẹ̀ńkọ́dọ̀ Ọlọ́run náà làlájì Ajénifújà ti wá, ọ̀dọ̀ Ọlọ́run náà ló padà sí. Tá a bá ti wá ṣe sùúrù bẹ́ẹ̀, Ọlọ́run tẹ̀síwájú o, ó lé ní alladhina salawatullahi alayhi wa rahma. Bẹ́ẹ̀ báyìí ṣe bẹ́ẹ̀ ń padà kẹ́yìn ní kẹ́tó pọ̀ tẹ́ gbàgbé pàdánwò ṣe yín. Torí náà àwa mùsùlùmí tá à ń bẹ ń bí tó dùn wá àti gbogbo àwọn tí ń bá wa kẹ́dùn, ẹ mọ̀jà ṣèjàgbọ̀n lórí ikú Ajénifújà yìí. Ṣé rí gbogbo àwọn tó rò pé àwọn pàǹpà ìyá yìí, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ pátá ó ti dọ̀run wọn. Ọlọ́run wa ní àmọ́ o, èyíkéyìí nínú àdánwò tó bá wá débẹ̀ yìí mùsùlùmí òdodo tó bá jẹ́ lóòótọ́ mùsùlùmí ni, gbólóhùn tó yẹ kó jáde lẹ́nu yín ni pé inna lillahi wa inna ilaihi raji'un. Nítorí ìdí èyí, ẹ ọmọ wa kan náà àwọn tí ń kọrin làbẹ́ríkà, ó ní ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Òun kàn kọ́ nítorí pé ó jẹ́ ìlú rẹ̀, ó fẹ́ràn ìlú rẹ̀ ni. Ní tó fẹ́ fàyọ náà ni pé ẹ̀sìn Ìsìlámù kì í ṣẹ̀sìn jàgídíjàgan. Kódà mo lọ Abẹ́òkúta ń jò ní àwọn Abẹ́òkúta náà ń kọ pé Abẹ́òkúta kì í ṣèlú jàgídíjàgan. Àwa mùsùlùmí ẹ̀ ṣe ẹlẹ́sìn jàgídíjàgan, ká dákun, ká fọwọ́ wọnú, ká jẹ́ kọ́lọ́hún ó bíjà wa, ká fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́ bó ti jẹ́nu bàbá.
Ilé méjì ló ń bẹ lọ́rùn tí a kò lè fọwọ́ kọ́, ilé ìdájọ́ ni.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn ibi ó máa dé sí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn ibi tó yẹ ọ́.
Ọmọ mi ǹlẹ́ yóò yẹ ọ́, kò sì ní yẹ̀lẹ̀ pẹ̀lẹ́.
Àlùjáná ire ibẹ̀ nílé olóore. Tẹ̀rẹ̀ lọ́pẹ́ o, ẹ jẹ́ ká tẹra mọ́.
Àkókò tó dé yìí, àkókò tó yẹ ọ́ ni, inú mi sì dùn. Ọjọ́ kìíní àná tó wá, ìgbóná gbooru ń lọ bá dọ́dọ̀ mi. Àwọn àfáà tí ń dà wá láàmú. Ọmọ mi, ọwọ́ ti tẹ̀ kọ́nú àwọn àfáà, wọ́n sì ti dájọ́ òkú fún un. Àwọn ọ̀rúnmalẹ̀ náà sì ti farabalẹ̀, wọ́n ti gbọ́ tiẹ̀. Ọmọ mi ò, ọlọ́pàá.
Ẹ wo bàbá, inú mi ti ẹ̀ dùn nígbà tí mo rí yín tẹ́ ti mú ẹyẹ ilé jáde, mo mọ̀ pé ah ah, ire ni. So inú mi dùn. So kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù, kí n lè mọ̀ ká lè tètè ṣe kí gbogbo ẹ̀kú nù ń lẹ̀.
Ọ̀rọ̀ rẹ ò gbẹ́bọ, bẹ́ẹ̀ ni kò gbóògùn, kò gbá pàǹsúré kiri. Ọmọ mi, wíwí ń tẹ́lẹ̀ wí àìrí ẹ̀wí kì í jẹ́ wí níyàn, mo rí mo wí. Kò gba nǹkan, má jẹ́ ọpọlọ jẹun gbẹran lọ́wọ́ rẹ. Bàbá tó bí ọlọ́mọ ni kó lọ lè bá. Lọ bá bàbá rẹ, n tí ń ṣe ọ, ọwọ́ bàbá rẹ ló wà.
Bàbá,
Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
bóyá ẹ understand mi. Ṣe rí nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi kì í ṣe ọ̀rọ̀ bàbá mi àbí ọ̀rọ̀ èèyàn kan. Nǹkan tí mò ń sọ ni pé àǹjọ́nú kan ló ń yọ sí mi ní gbogbo ìgbà. Kẹ́ẹ̀dẹ̀ bá mi wá nǹkan ṣe sí kó má yọ sí mi mọ́. Ọ̀rọ̀ bàbá mi tẹ́ ẹ̀ ń sọ yìí, bàbá mi kò possible sir, it's not possible sir.
Ọlọ́pàá, múnimúni tí ò lè mọ́lódùmarè. Wíwí ń tẹ́lẹ̀ wí àìrí ẹ̀wí kì í jẹ́ wí níyàn. Mo rí kí n tó wí ni. Ká wá kárí kálé kábà ti tolódùmarè ọba ni. Bàbá rẹ ní kó lọ lè bá, n tí ń ṣe ọ, tí ń lé ọ kiri, lọ lè bá bàbá tó bí ọlọ́mọ. O ti gbọ́n tí mo wí fún ọ, mọ́ padà wá mọ́. Irúnmalẹ̀ ló ní wí bẹ́ẹ̀ fún ọ. Lọ́lẹ̀ tẹ bàbá rẹ nínú o. Bàbá rẹ ní ó yanjú ìṣòro rẹ, lọ́lẹ̀ tẹ bàbá rẹ nínú. Ngbà irúnmalẹ̀ ní o gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wá kó fi há mọ́tò rẹ kó tó délé. Lọ́lẹ̀ tẹ bàbá rẹ nínú. Ayé òwe gbọ̀ngàn ṣú o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn ibi ó máa dé sí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní òfin hàn ibi tó yẹ ọ́.
Àlùjáná ire ibẹ̀ nílé olóore. Tẹ̀rẹ̀ lọ́pẹ́ o, Tẹra mọ́.
Àtótó àrèrè. Àtótó àrèrè. Igi eléra digi àbò mọ́lẹ̀ o.
Ká wí fọmọ ẹni kó gbọ́, ká sọ̀rọ̀ fọmọ ẹni kó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà ní fọwọ́ àhùnbomi sí ẹnu. Tó bá jẹ́ ìgbà tí mo ti sọ fún ọ wípé kí o jẹ́ kí a wá obìnrin mi nínú ẹgbẹ́ kí o fi ṣe aya, kó jẹ́ o ti gbọ́ sí mi lẹ́nu, ọ̀rọ̀ rẹ̀ ò bá má di báyìí. Èní ló pé ọjọ́ 7 tí o fẹ́ ṣe ìyàwó, ìyàwó tí ò rí ṣe, ikú ló gbẹ̀yìn ẹ̀. Tọ́ awò yìí ronú o, awò ìbànújẹ́, mọ́jọ́kùn mọ́jẹ kò ló, ohun tó bá ń jẹ lọ́hùn òun ni kí o máa bá wọn jẹ. Torí pé eruku ẹrú suná, àròkú àrò tutù, òjò tó rọ̀rọ̀ tí ò dá, ilẹ̀ ní fi mu. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápọ̀ọ̀kà dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí ń gbé ní bìbí kàlùkàlù, ilẹ̀ òun jẹ̀rẹ̀ rẹ̀ o, ó yà lánàá kó gbé mi. Ẹ wá gbọ́ gbogbo yín pátápátá, ẹ tẹ́tí yín bẹ̀rẹ̀ tẹ́kẹ́ ẹ gbọ́. Ẹnikẹ́ni nínú yín tí ẹ bá yàn láàyò ní ọ̀rẹ́ kọ̀kọ̀ tí ò bá ṣe tiyín, ẹ gbé kalẹ̀, ẹ wá mi ṣe, nítorí pé ṣèmi láyé fẹ́. Ẹ ti gbọ́ kí tó gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wa alaikum salam.
Ìwà ń ìṣòro ńlá kan ni. Ìṣòro yìí pọ̀ débi pé mo rò sọ̀tún mo rò sósì. Kò sẹ́ni tí mo lè lọ bá tó lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ afẹ́yín nìkan.
Àfọlọ́run, àfọlọ́run.
Ibẹ̀ nílé olóore.
Ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká tẹra mọ́.
Ẹ dákun arákùnrin, ẹ dákun arákùnrin. Ìwọ ń tiẹ̀, ṣé bó o bá ní ṣòro nísìn, ò ní wọ́dọ̀ mi? Ìgbà tí ṣòro dé nísìn ló tó ronú pé ó wà sọ́dọ̀ tèmi. Ah! Ládùúrú bí bàbá yín sì ṣe tó ṣe kí bàbá àti yín gan làwa ń wò láwòkọ́sí táwa náà fi débi tá a dé lónìí. La ilaha illallah. Bàbá rẹ̀ wá kú, o sì wá gbàgbé gbogbo wa. O ti gbàgbé pé bí bàbá kan bá kú, bàbá ní kú. Ah, ó ṣe fún yín.
Ẹ má bínú, ẹ má bínú Alhaji, ẹ má bínú.
Kò sí wàhálà, tó ń gbọ́.
Alhaji, ẹ ní bínú torí pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló ti kọjá tó ṣẹlẹ̀. Èmi tẹ́ ń wò yìí, èmi ní ọkọ ẹ̀.
Gbogbo ẹ̀ náà la gbọ́.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ògbójú aláwo ni mí, ṣùgbọ́n látara ẹ̀ mo gba ẹ̀sìn yìí gẹ́gẹ́ bí ó ṣe fún mi. Ìwọ̀nba ìmọ̀ tó kọ́ mi náà mo sì ń lò. Ṣùgbọ́n ìṣòro ńlá kan ṣẹlẹ̀ nígbà tí bàbá yẹn ti kú. Tíyàwó mi bá sùn, ó máa ń rí òkú lójú ayé ọ̀ lójú oorun. Pàápàá jùlọ tó wà ń balùwẹ̀, òkú ayọ̀ sí. Tó bá ń dáná lọ́wọ́, òkú ayọ̀ sí. Tó bá ń kírun, òkú ayọ̀ sí. Ìgbà tó tiẹ̀ kọ́ sọ fún mi, mo kọ́ rò pé bóyá ká padà síbi tá a ti ń bọ̀, tá a bá dọ́dọ̀ àwọn aláwọ̀ ẹgbẹ́ mi ti tẹ́lẹ̀, wọn á lè ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n mo tún wá rò ó tún dàrò. Mo pe àrò àti ọ̀dọ̀ fún mi dáadáa kí wọ́n má bàa wá padà wá fi kún tí à ń bá bọ̀ wá. Ìdí rẹ̀ tí ó fi júwe ọ̀dọ̀ yẹn, ó fi ní kí ó jẹ́ kí a wá ká wá ṣàlàyé fún yín, torí ó ṣàlàyé fún mi pé àfa ńlá ni.
Ah, ń gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kódà ọjọ́ kan mò ń jẹun lọ́wọ́, bí mo ṣe máa máa rà lájì ni mò ń yan nọ́fìlà lọ́wọ́ ọjọ́ kan, mo máa ń rà lájì iwájú mi ni, kó dé yé mi.
Dákun, ó ti tó gbà wo nísìn?
Ah, ó ti ṣe díẹ̀ o.
Ok, so o mọ ojú orí bàbá rẹ?
Ojú olórí. Ah, Allah. Alájí ò nójú olórí, ò nójú olórí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ ẹ̀sùn jẹ ni.
Àwọn aláwọ̀ olúwa wọ́n ya wèrè gan. Wọ́n gé bàbá láti orí ni, wọ́n lójú ní ojú orí lóòótọ́.
Níta ṣe kù àtẹni tó kúkú ná Àtẹni tó kúkú omi, gbogbo orúkú téèyàn bá lè wò kókó, tó bá ti dijọ́ àlàmísì, tó bá jẹ́ ní ire ni òkú ọ̀ wálé. Ìwọ sà mọ àlẹ́ àkúmù dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé inú ìlú wa ni wọ́n wà?
Ìwọ fi yíwọn lẹ́ẹ̀fún ìyàwó rẹ̀, ó ti yé òun. Ó wà lọ yan náfìlà méjì, fatia kan, àlẹ́ àkúmọ̀ kan, kúlúwà láwù mẹ́ta mẹ́ta, ó fi kásẹ̀ rẹ̀. Tó bá ti wá yàn déédéé ntẹ́mi bá rí òun ni wọ́n náà rí, kó wá padà wá, kó wá ṣàlàyé fún mi. Tó bá tún kù, àmọ́ gbà wá.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe o, Ọlọ́run ló ṣe o.
Bàbá tèmi náà ti kú tipẹ́, ọjọ́rú sì ni wọ́n kú. Mo fẹ́ rí wọn ní.
Ẹ ṣe jẹ́ kó kú lọ́jọ́bọ̀, ẹ jẹ́ kó kú lọ́jọ́bọ̀, ṣé ẹ jẹ́ ká máa lọ.
Dákun, jẹ́ àyànjú ti bàbá rẹ̀ tán ká tó padà sí ọjọ́ ọdún tí bàbá tiẹ̀.
Ẹ jẹ́ à lọ.
Tẹ̀rẹ̀ lọ́pẹ́ o, ẹ jẹ́ ká tẹra mọ́.
Ilé méjì, ilé méjì, ilé méjì.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi ó máa dé sí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn.
Salaam alaikum. Náà ibi tọ́rọ̀ dóde ó lágbára. Dákun, ó sì dá mi lójú pé n tí mo rí ń lọ Ọlọ́run ó fi hàn wọ́n náà.
Bẹ́ẹ̀ni.
Bá bàbá rẹ láwùjọ àwọn ẹni Ọlọ́run o.
Èmi náà rà lájì bẹ́ẹ̀, mi rà lájì bẹ́ẹ̀.
Ó yà mí lẹ́nu púpọ̀. Ó yà mí lẹ́nu bí bàbá rẹ ti sin lọ́run tó tí gbogbo wa gbà pé ẹni Ọlọ́run ni. Ah, ó lágbára. Àmọ́ gbà tá a ti wá bá lálìjẹ́ náà, torí Alukurani ní láyẹ́sítàwí àṣìhábù náírì wá àṣìhábù lìjẹ̀nẹ́tì, àṣìhábù lìjẹ̀nẹ́tì wọ́n mú ní fàìsùn. Àwọn aráalé náà àtàwọn ará àlìjẹ́ náà wọn ò lè jọ síbì kan náà. Nígbà tá a ti wá bá bàbá rẹ̀ ń bẹ̀ wọn, àfi ká wá wá lọ sílé kejì, ibẹ̀ láwa wá lọ. Bẹ́ẹ̀ni.
Ilé kejì.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé ilé méjì ni Ọlọ́run kọ́ sọ́run?
Alukurani ní inna adayna usabila imma shakira wa imma kafura. Òun lọ́nà méjì kalẹ̀ fún wa láyé. Ẹni tó bá wù kó rí ní rí ibú ọ̀nà àánú, ẹni tó bá wù kó rí ìnà tí ó fi soríire. Ọ̀nà méjèèjì náà lọ́lọ́run á là kalẹ̀ lálẹ́ kìyàmù. Ẹ̀yin ògbóni tí làbí kàkọ́. Ó ní yóò san, yóò san díẹ̀ aráyé o, kàkà kó san ó túnbọ̀ ń pọ̀ sí i. Ẹni wálé ayé mọ̀ ẹ̀yà ni ó jẹ́ ká o, ọmọ ẹ̀dá wọn lépa àyà bẹ́ẹ̀ náà sọ pé kíyà kó mọ̀jà wọn. Ilé méjì kan ń bẹ tó bá dọ̀run, ìkan ń bẹ níbẹ̀ lọ́túnmọ̀ ní òun níbi tá a kọ́kọ́ wá bàbá rẹ lọ, yìí ń ra àlùjánnà. Ìkejì tó wà níbẹ̀ ló sì ní ilé kejì tí ń sọ̀rọ̀ rẹ̀ òun ni iná. Ibẹ̀ láwà bàbá rẹ lọ nísìn.
Aláàjì.
Bẹ́ẹ̀ ni o, èyí tó yà mí lẹ́nu nù. Nígbà tá a ti wá bá bàbá rẹ lálìjánnà, àfi ká wá lọ sí ibi àwọn ará iná. Àmọ́ o, àwọn kan bẹ barisáyì náà wà, wọn ò sínú iná, wọn ò sí lálìjánnà. Nígbà tá a ti wá nu àmẹ́jà kọ́kọ́ wà lọ bí ọ̀dọ̀ àwọn ará náà.
Wàá lè dúró, wàá dúró tì wọ́n
Àlùjọ́nà ire ibẹ̀ nílẹ̀.
Kò tiẹ̀ ní rárá.
Tẹ̀rẹ̀ lọ́pẹ́ Ẹ jẹ́ ká tẹra mọ́.
Èmi àti ẹ̀ náà lájọṣe rẹ̀.
Èmi ò ní lè lọ lékejì.
Kí ló dé?
Ẹ̀yin lọ.
A'udhu billahi minash shaitani rajim.
Iṣẹ́ ọwọ́ rẹ̀
Bismillahir rahmanir rahim. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. As'aluka ya Allah ya ahadu ya samadu ya man lam yalidi wa lam yuladi wa lam yakun lahu kufuwan ahadu. Ọlọ́run o, mo pè ọ́ pẹ̀lú ọlá rẹ tó ń ṣe, tó o fi ń ṣètò ayé àtàlìkìyámà, mo fi pè wọ Ọlọ́run. Mo fẹ́ bá rúhù ajé ní fújà, mo fẹ́ bá a sọ̀rọ̀. Mo sì fẹ́ kí wọ Ọlọ́run ọba kó o fi hàn mí. Ajé ní fújà, ajé ní fújà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ah ah, ajé ní fújà.
Ọ̀rọ̀ rẹ ṣe wá já síbi tó já sí yìí, kí lọ wò ọ́ láàyè àwọn ẹni Ọlọ́run tá a fọkàn sí pa bọ̀ láyé pẹ̀lú gbogbo iṣẹ́ dáadáa tó wá ṣe àti iṣẹ́ eré tó ṣe, kí ló dé tọ́rọ̀ rẹ wá já sí àyè tá a wà yìí? Ajénifújà, ṣàlàyé ara rẹ dákun.
Ẹjọ́ Kàbírà ọmọ mi ni.
Aláàjì kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ Aláàjì. Ṣé bí ẹ̀yin náà lè fi kọ́ wa pé ẹ̀dákẹ́dá tó bá yẹ àdéhùn bí ẹni tó pọ̀ dídì ìlú kọrùn ni. Aláàjì, àdéhùn tí mo ṣe fún ọmọkùnrin yìí ni. Mo ṣàdéhùn fún pé tó bá fi lè di mùsùlùmí òdodo, kò sí ṣòro kí ṣòro tó lè dojúkọ mi ò ní fi sílẹ̀. Ìdí nìyẹn tẹ́ fi pè mí tí mi ò ṣílẹ̀kùn. Àmọ́ mi mọ̀ pé máa já sí kú fún yín Aláàjì, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Mo dáríjì ọ́. Gbogbo ègún pátápátá tí mo ṣẹ́ lé ẹ lórí, Ọlọ́run á bá mi mú kúrò ńbẹ̀.
Allahu Akbar. Aláàjì.
Ajénifújà, bó o ti dáríjì Kàbírà yìí, Ọlọ́run ó foríjì wọn náà pẹ̀lú ògùn Ọlọ́run. Ó kú láàyè tó wà yìí, àyè àwọn ẹni Ọlọ́run tá a fọkàn sí pàbọ̀ náà lọ́lọ́run ó jẹ́ àbọ̀. Ìgìfìrí lànà yàlláhu bí Muhammadin khairul wara. Allahu ya Allahu ya malika lil muliki wa musawiran lil fuliki wa musawiran lil fuliki. Igifiri li rabbi maliki bí Muhammadin khairil wara. Ajénifújà, Ọlọ́run ó foríjì, yóò foríjì èmi náà, yóò foríjì àwa náà.
Subhanallah. La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahu wahidu. Ha! Ọlọ́run ọba mi. Ẹ̀jẹ̀ tó tara mi jáde. Ẹ sì fi ọmọ tí mo ní, ẹ sì fi ṣàdánwò fún mi. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ha, ya Rabbi. Ha, mo ṣe o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa ya Rabbi sallimni min anfati dunya wa fitnati wa fakiri wa min hawfi wa min ju'i wa min sari hammi. Ọlọ́run ọba mi, mo rawọ́ sí ọmọ ní ọmọ fàyè dààmú mi, má fèmí náà dààmú ayé. Ah, níbo lè ti wá àdánwò burúkú ni. Èmi tí mò ń gbọ́nà, tí mò ń fẹ́ kí Islam mo fẹsẹ̀ rinlẹ̀, ọmọ tèmi ni wọ́n wá sọdọ̀ lóòṣà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Mo wá ṣèlérí wáyé mo fẹ́ kọ́ bá mi fi àṣẹ sí bí kúdírátù láì ìní padà wọnú ìlú ìmọ̀, mi ò ní bá wọn ṣọ̀rẹ́ mọ́.
Aláàjì má ṣe bẹ́ẹ̀ dákun. Aláàjì, àmúdárí Aláàjì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kò sí ṣe kò sáì ṣe. Ẹ wo bàbá àfà adúrú yín, ẹ wá ń fẹ́ kọ́ taná fún wa. Ẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ní ọmọ yín ń bẹ nù lù yìí, wọ́n sì mú yín débi tẹ́ ẹ lọ́mọ yín wà. Ọmọ yín ọ̀hún wọn máa yọjú sí wa. Gọ́ọ̀rẹ́ eégún tí jáde kẹ́ wọn yọjú sí sáwọn ọlọ́dẹ, wọn yọjú sí yín. Ẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ni ojú rẹ̀ ó rí ojú ohun tẹ́nìkan rí rí. Bí rọ́bà ń lọ lógún ọdún náà, ọjọ́ kan báyìí lóòótọ́ lè bá. Ó ti wá tán báyìí, ó tán lónìí láàfin yín jófin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àfà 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 àfà, gbogbo ìgbà tẹ́ ń fara yín tẹ́ ń wá wàásù ńlẹ̀ yìí, àṣekẹ́ mọ́ kó òòṣà wa tà fáwọn èèbó, káwọn èèbó mọ́ wá fi rọ oríṣiríṣi ẹ̀rọ padà fún wa. Ìgbàgbé ṣe yín ni wípé ẹ̀sìn ìmàle ti Lárúbáwá ti Lárúbáwá ni, ẹ̀sìn ìgbàgbọ́ ti tòyìnbó. Àmọ́ ká ṣèṣẹ̀ṣe, ká jẹ́ ewé légbò, ká bẹ́gúngún, ká bọ̀rọ̀ títọ́mọ Oòduà ni. Orí nǹkan.
Ẹ wo ẹ̀yin ọdẹ, ìran ọdẹ nípa kúrúgbọ lójú ẹgẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìran ọdẹ nípa àgùsù Ọlọ́run jọ̀lọ̀. Ìran ọdẹ nípa tí ìrìn ẹ̀yà bìyẹ́jì wo àlùjọ̀nú ẹyẹ tí jẹ́wọ́ òwú yànmùyànmù. Bí ẹ mọ́ bá kó ojú òpó adí.
Bẹ́ẹ̀ni bàbá.
Bẹ́yẹ bá lọ ọ̀tẹ̀ àdòfo, bá fèrè gbòǹjò bá kú ẹnu sà ṣọ̀fọ̀, ẹ jẹ́ kẹ́nu sà rẹ̀ ó ṣọ̀fọ̀. Àṣẹ balẹ̀ ni dandan ni káṣẹ balẹ̀ ó sì ṣẹ bó ti rí nù.
Ah, mo gbé alukuran, mo gbé ilé ọ lọ́wọ́. Alukuran tí ń tó lé ayé ẹni ṣe, tó ń jẹ́ ká rí ojú rẹ Ọlọ́run, tó ń jẹ́ ká rí nǹkan rẹ̀ gbà lọ́wọ́ Ọlọ́run, mo gbé ilé ọ lọ́wọ́. Ah, ó wá gbé kalẹ̀, ó wá ń lọ ru òru òòṣà. Èmi ṣe tó tẹ́ àwọn òbí mi lọ́rùn, ṣùgbọ́n wọ́n ṣe ń tó ba èmi nínú jẹ́. Ó pẹ́ o, ó gbó o, ó fọwọ́ páwó, ó sì fèrègì jòbì. Ṣùgbọ́n ìbànújẹ́ tó fún mi, ìwọ náà ó rí o, ìwọ náà ó rí.
Kí ló dé tí o dá wa dúró sí ẹnu bodè láti ọjọ́ yìí?
Èmi ò mọ̀ yín o.
Èmi ni ìwà tí ò ń wù nígbà tí o wà nílé ayé, tí a jọ ń jẹ, tí a sì jọ ń mu.
Èmi ní ẹ̀sìn tó ń sìn nígbà tó wà nílé ayé. Tí ọmọ ẹ̀dá bá sì ti kú, dandan ni kí ìwà àti ẹ̀sìn rẹ̀ kó tẹ̀lé. Fún ìdí èyí, a ti ń dúró dè ọ́ tipẹ́, ṣùgbọ́n ò ní àǹfààní àti débi tá a wà. Ní báyìí, o ti ní àǹfààní àti débi tá a wà báyìí. Ó yá, mọ̀ ká lọ, torí Ọlọ́run ti ṣílẹ̀kùn ilé ìdẹ̀ra kalẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni, jẹ́ ká máa lọ.
Alhamdulillahi rabbil alamin. Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ bí ọ̀rọ̀ mi já sí o, ọ̀rọ̀ mi padà já sí bí ayọ̀.
Ilé méjì, ilé méjì.
Ilé méjì ló ń bẹ lọ́rùn ò tí a kò lè fọwọ́ kọ́, ilé ìdájọ́ ni.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi ó máa dé sí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi tó yẹ ọ́.
Àlùjọ́nà ire ibẹ̀ nílẹ̀ olóore, tẹ̀rẹ̀ lọ́pẹ́ o, ẹ jẹ́ ká tẹra mọ́.
Ilé méjì, ilé méjì, ilé méjì.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi ó máa dé sí.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi tó yẹ ọ́. Ilé méjì, ilé méjì, ilé méjì. Ilé méjì, ilé méjì.
Ilé méjì ló ń bẹ lọ́rùn ò tí a kò lè fọwọ́ kọ́, ilé ìdájọ́ ni.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi ó máa dé sí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní ó fi hàn ibi tó yẹ ọ́.
Àlùjọ́nà ire ibẹ̀ nílẹ̀ olóore, tẹ̀rẹ̀ lọ́pẹ́ o, ẹ jẹ́ ká tẹra mọ́.